Olódùmarè, ìbà, ìbà kọ́dá, ìbà ṣẹ̀dá, ọba tẹ́ni lẹ́gẹ́lẹ́gẹ́ forí ṣàgbéjì omi. Mo ṣèbà àwọn irúnmọlẹ̀ wa àti àwọn òrìṣà wa. Mo ṣèbà àwọn tí Olódùmarè gbélé ayé lé lọ́wọ́, àwọn ìyá mi ọ̀pá kí ọ̀là kí alágogo idẹ arúgbàṣọ má balẹ̀. Mo ṣèbà bàbá, mo ṣèbà yèyé, mo ṣèbà gbogbo orí kọ̀ọ̀kan, mo ṣèbà ọmọdé, mo ṣèbà àgbà, mo ṣèbà orí kọ̀ọ̀kan tó máa máa wò mí ní ọ̀sán yìí. Ẹ kú dédé àsìkò yìí níbi tí ẹ bá wà. Ọwọ́ ọ̀sán làwa wà níbí. Mo mọ̀ pé ní Nàìjíríà tí máa wà nírọ̀lẹ́. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi. Ẹ bá mi share show yìí, ó wà very important because ẹ káàbọ̀, bàbá mi Umani, welcome on board. Thank you so much, everybody. Mo kí yín, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ṣẹ́rí, tẹ́ bá rántí pé mo sọ pé mi ì fẹ́ sọ̀rọ̀ nípa Tani Olohun mọ́. As a matter of fact, show mi tí mo ṣe ní Sunday, tẹ́ bá rántí pé show yẹn ó fẹ́ mẹ́nu bà ọ̀rọ̀ ẹ̀ díẹ̀, but mo ń try as much as possible láti má mention ọ̀rọ̀ ẹ̀. I am a public speaker. I'm an independent one for that matter. Anything tí bá dẹ̀ rí lórí internet, I have the right to talk about it, because ẹni tí ò bá fẹ́ kó sọ̀rọ̀ òun lórí Facebook or any social media kò ní wá síbẹ̀ in the first place. Ṣe understand? But gẹ́gẹ́ bí ọmọlúàbí àti wípé mo wo ìtara abiyamọ mọ́ ìyá Tani Olohun lára, that was the only respect, the only person I was respecting. Let me put it that way. That was the only person I was respecting, just because of ìyá yẹn. Ṣùgbọ́n láti ìjọ́ tí mo ti sọ̀rọ̀ ẹ̀ last, ẹ bá rántí fídíò tí mo ṣe last, ó ti tí ò bá ti máa lọ bíi 2 weeks nísìn, láti ìjọ́ tí mo ti sọ̀rọ̀ Tani Olohun last, oríṣiríṣi irọ́ ti ń lọ gan lórí Facebook yìí, tó jẹ́ wípé àwọn èèyàn tiwa náà, they want to hear from us, because most of our people ò fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Tani Olohun mọ́, just because of wípé ìwà ọmọlúàbí yẹ wọ́n fẹ́ torí ìyá Tani Olohun, torí ìgbà tí ìyá Tani Olohun lọ bẹ̀bẹ̀. Ṣó ti yé yín? So àwọn àáfàá yìí, àwọn àáfàá blogger, wọ́n wá ń lo opportunity yẹ, wọ́n wá fi ń propagate oríṣiríṣi irọ́ kiri. Àlìfùfù àlìfùfù tó ní tó sọ pé àwọn tí àwọn fans ẹ̀ tí wọ́n advice ẹ̀ pé kó má sọ̀rọ̀ nípa Tani Olohun, ìjọ tó sọ ní à ní sọ̀rọ̀ Tani Olohun mọ́ lórí platform wa, mo yín mú sí báyìí because mo mọ̀ pé kò lè má kò possible, mo mọ̀ pé kò lè ṣe pé ó máa ṣì jáde. Sàkámàjè tó jẹ́ pé òun ni ó ń bá wọn lọ sí court, ló ń lọ bá wọn gbé situation report anytime tí wọ́n bá lọ sí court. Ìyẹn náà á wá during tó bá interview àwọn èèyàn ní court àti after, ó máa wá, á wá ṣe ẹnu ẹ̀ yánmọyánmọ, ẹnu ẹ̀ dúdú tó ti jóná tán yẹ, á wá síta, á wá máa sọ̀rọ̀, àti àwọn chicken wọn yòókù náà. Ṣe understand? But à ń fojú fo a lot, àjáde, à ń respect màmá yẹn pé okay, kọ́ má dàbẹ̀ ni pé àwọn oníṣẹ̀ṣe tí wọ́n ń sọ̀rọ̀ lórí social, tá a bá sọ̀rọ̀, kò sí nǹkan tí ìyá Tani Olohun ṣe fún wa. Ṣó ti yé yín? Tí ìyá Tani Olohun bá ṣépè fún wa, kò lè ṣe lórí wa, because number one, ìyá Tani Olohun kọ́ ló bí wa. Number two, public space ni. Nǹkan tá a rí lórí public òun là ń ṣe. Ṣe understand? But torí pé ìwà ọmọlúàbí tó wà lára wa, a respect ìyá yẹn, a dákẹ́. But a nítorí pé a fẹ́ respect màmá yẹn, kí a wá máa gbọ́ àwọn nǹkan kan tó yẹ ká sọ̀rọ̀ lé lórí, ká má sọ̀rọ̀ lé lórí, because àwọn àáfàá yìí tó jẹ́ bloggers, wọn ò respect ara wọn. Now, ẹ jọ̀ọ́, ẹ gbọ́ mi dáadáa o. And tí ìyá Tani Olohun, màmá, mo kí yín mà, mo dẹ̀ respect yín. Tẹ́ bá ń gbọ́ mi, ẹ gbọ́ mi dáadáa. Mi ò bá àwọn tẹ́ ẹ lọ bẹ̀ nílọrin, mi ì bá wọn sọ̀rọ̀ o. Àwọn tó wà ní in charge case ọmọ yín Tani Olohun, Mi ò refer sí wọn o. Bí bàbá yẹn òkúta gidi, mi ò refer sí wọn torí ẹ ti lọ bẹ̀ wọ́n. Bàbá Alágbàjì tẹ lọ bẹ̀, mi ò refer, mi ò bá bàbá Alágbàjì sọ̀rọ̀ nínú fídíò tí mo ṣe yìí. Ṣé ti yé yín? As a matter of fact, gbogbo àwọn tẹ́ ẹ ti lọ bẹ̀ tó wà ní in charge case Tani Olohun, tó jẹ́ pé àwọn ló sue Tani Olohun, I'm not referring to them because ó ti di ọ̀rọ̀ family. Ẹ ti lọ bẹ̀ wọ́n, wọ́n dẹ̀ ti jáde, wọ́n ti ṣe oríṣiríṣi fídíò pé àwọn ti dáríjì Tani Olohun lẹ́yìn ìgbà tí Tani Olohun ti kọ lẹ́tà pé òun náà bẹ̀bẹ̀. Ṣó yé yín? Mi ò refer sí any of those people tí ẹ lọ bẹ̀ àti tí wọ́n wà in charge case Tani Olohun, tó jẹ́ pé àwọn ló gbé Tani Olohun lọ sí ilé ẹjọ́. Ṣó ti yé yín? Àwọn tí mo wá jáde fún sìn ni àwọn tó ń ṣe ẹnu yánmọyànmọ bíi Àlìfùfù àti Sàkámàjè àti gbogbo àwọn chicken wọn tó ń tẹ̀lé wọn lẹ́yìn tí wọn ò níṣẹ́, tó jẹ́ wípé àdúrà kí case yìí má end ni wọ́n ń gbà, tó dá wọn máa fi lè máa rí views àti shares. Ọlọ́run dẹ̀ máa jù yín lọ torí case yìí máa tó end. Tani Olohun máa jáde kúrò níbi tó wà. Àdúrà yín ò lè gbà. Ṣe ti understand? Ẹ̀yin hypocrites, ẹ̀yin tó jẹ́ wípé afẹ́nilẹ́nu máfẹ́ni dọ́kàn nìyín, àdúrà yín ò lè gbà. Gbogbo irọ́ òṣì tẹ́ ń pa ẹ, ìbínú Ọlọ́run ni. Àti bọ̀dá Múmínì, bọ̀dá Múmínì, àgbà wèrè, àgbà bú, tó ṣàfẹ́ claim Tani Olohun as ọmọ ẹ̀ by force. Ṣe bá gbọ́ lẹ́nu? Now let me tell you something. Gbogbo nǹkan tí mo máa sọ lẹ́yìn yìí, tí mo máa sọ báyìí lórí ètò yìí, I am going to be speaking based on what is going on on social media, tí gbogbo yín náà ti rí, tẹ́tí fi ojú yín gbọ́, tẹ́tí fetí yín gbọ́, but tí a lot of people lè má pay attention sí. So I want to bring your attention to all this. Ẹ bá mi pín sódò, ó máa dé gbogbo ọ̀dọ̀ àwọn gullible followers wọn, tó jẹ́ wípé tó bá ti ń ṣe fídíò, tó bá ti ń sọ̀rọ̀ báyìí, àwọn náà máa bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ tó máa agree pẹ̀lú wọn, tí wọn ò ní ọpọlọ wọn tán lè dárò, tí wọn ò lè ronú fúnra wọn, tó jẹ́ wípé àwọn àáfàá yìí, àwọn sheikh yìí ló ń bá wọn ronú. Nǹkan táwọn sheikh yẹn tó bá ti tì wọ́n lọ báyìí, bọ́ ṣe máa lọ, tó bá tì wọ́n lọ báyìí, bọ́ ṣe máa lọ nìyẹn. Ṣó ti yé yín? Ẹ bá ń pe kó ba lè kàn wọ́n. So gbogbo nǹkan tó ti ń ṣẹlẹ̀ lórí social media yìí ni mo máa analyze fún yín, ẹ̀yin tẹ́ ẹ ti understand díẹ̀ already àti àwọn tó ń gbọ́n tí wọ́n ń tẹ̀lé àwọn àáfàá onírọ́ kiri lẹ́yìn ṣóòṣò. Máa analyze fún yín. Mo dẹ̀ máa sọ̀rọ̀ because of wípé enough of all their lies, enough of all their propaganda, especially lórí àwa tá à ń sọ̀rọ̀, because wọn ò fẹ́ ká sọ̀rọ̀ mọ́ ni. Especially ṣẹ́rí Sàkámàjẹ àti Àlìfùfù, àwọn méjèèjì yẹ, they don't want us to say anything anymore. Ìtorí ẹ̀ lọ́ ṣe máa tó bá kọ́ hàn bí dáǹsì kó sọ̀rọ̀, kó má sọ pé ẹ àwọn tó ń bú wa, àwọn tó ń bú wa. Kò tó bẹ́ẹ̀ kó má sọ̀rọ̀. Ìwọ ò bú èmi ẹ, Sàkámàjẹ ò bú mi, ìwọ ń yìn mí ni, èmi náà rí bẹ́ẹ̀. So mo bú ẹ, wá ń dùn ẹ, ò wá lè sọ̀rọ̀, kó má sọ̀rọ̀. Ogbó àtọ́yìn sa ìkàbọ̀sà, kó má sọ̀rọ̀ pé wọ́n bú ẹ. So èbú yẹn dùn ẹ. Ah, ó ṣe bẹ̀rẹ̀ because mo sì máa bú ẹ, èmi ò tí ì bú ẹ. Ṣe lè torí introduction ni kó lọ máa gbáradì dáadáa fún èbú. Àwọn ọ̀rọ̀ wèrè tẹ́ ń pa èmi wá já láàárọ̀ ẹ̀. Now, number one, ẹ jẹ́ kọ́kọ́ address bọ̀dá tó pe rẹ̀ ní olórí ẹbí. Mi ìmọ̀ bóyá èèyàn máa ń force ara ẹ̀ jẹ́ olórí ẹbí. Ẹ wo ayé yín bó ṣe bàjẹ́ lórí social media. Bọ̀dá Múmínì, ẹ wo bí ayé yín ṣe bàjẹ́. Wọ́n interview yín ní gbogbo àgbáyé, gbogbo everybody mọ̀ pé ẹ̀gbọ́n lẹ jẹ́ sí Tani Olohun. Ẹ̀yin fúnra yín fi ẹnu ara yín sọ́ngbà tó kọ́kọ́ béèrè lọ́wọ́ yín, wọ́n ní báwo lẹ ṣe jẹ́ sí Tani Olohun? Ẹ ní ẹ̀gbẹ́yìn làkọ́bí bàbá tó bí Tani Olohun. Ó wá tún béèrè lọ́wọ́ yín last, ẹ wá ní àwa la bí, àwa la bí. Nǹkan gidi ń wọ̀n. Ẹ̀yin náà ẹ fẹ́ bí ìlú mọ̀ọ́ká, àbí ẹ̀yin náà fẹ́ bí ìlú mọ̀ọ́ká? Nǹkan gidi wùn yín. Ẹ wo bí àbúrò yín ṣe wọ yín, ṣe bí ẹ ṣe yàkàlẹ yàkàlẹ yẹyẹ tẹ́gí ìyàrá kìdíkan kìdíkan kìdíkan, ẹ kọrin pẹ̀lú ẹnu yín jọ̀bọ̀jọ̀bọ̀. Aláìnítìjú àgbàlagbà, ẹ̀yin tó yẹ kó máa fi wò, kó máa wò ní àwòkọ́ṣe.
Ẹ wá lọ ń bá wọn sàkámàjẹ àti àlìfùfù, wọn ń kó ọ̀rọ̀ sí yín lẹ́nu gbà tó jẹ́ pé ẹ̀yin fúnra yín ẹ̀ ní ọpọlọ tẹ́ ẹ̀ ń rò fúnra yín. Ẹ̀ ṣe ní lọ́ọ́ máa bá àlìfùfù àti sàkámàjẹ. Sàkámàjẹ wá ń interview yín, ẹ wá ń ṣẹnu jẹgbẹjẹgbẹ. Ẹ àwa bá ṣe máa ń gbọ́ náà nìyẹn. Ẹ jẹ́ n béèrè question lọ́wọ́ yín: ìgbà wo lẹ bẹ̀rẹ̀ sí ní wá sí Ìlọrin? Ẹ jọ̀ọ́, ẹ sọ date tẹ́ ẹ bẹ̀rẹ̀. How long ní Tani Olohun ti wà nínú bẹ̀yẹ kẹ́ tó ronú pé ẹ fẹ́ lọ sí Ìlọrin, kẹ́ tó lọ wò? How many weeks ló ti wà ń bẹ̀? Torí pé àwọn sàkámàjè àti àlìfùfù wá fẹ́ lò yín àti irinṣẹ́ ẹ wá bọ́ta, ẹ bá ṣe máa ń wá, bá ṣe máa ń wá, ẹ mélòó lẹ wá? Ẹ wá propagate òṣì. Ẹ ń sọ pé ìbínú Ọlọ́run ni àbúrò tí yín ní. Ẹ wo gbogbo irọ́ tẹ papẹ́, ẹ nífẹ̀ẹ́. Ẹ rí bí ìfẹ́ yẹn ṣe hàn. Ẹ rí pé òpònú làwọn tó ń wò yín, wọn mọ bí ẹ rí bẹ ṣe rí ní nífẹ̀ẹ́ àbúrò yín. Tẹni pé ìbínú Ọlọ́run, ẹ̀yin ń bọ́mọ tí yín wí. Àwọn kan ní báwo lẹ ṣe fẹ́, ẹ̀yin wọn ní báwo lẹ ṣe fẹ́ bàwí ọmọ yín mélòó, ọmọ ẹ̀yin mélòó? Ṣe bí a gbọ́ lẹ́nu ìgbìyànjú wípé ìyá Tani Olohun ló tọ́ ẹ̀yin fúnra yín dàgbà. Ẹ̀yin tí wọ́n tọ́ dàgbà, yín náà wá ti ń claim pé bàbá ni yín. Wọ́n máa bí yín pé báwo lẹ ṣe jẹ́ Tani Olohun. Ẹ wá máa sọ fún wọn wípé ẹ ọmọ ò lè ní ẹbí ìyá kó má lẹ́bí bàbá. Ẹ̀yin wá jẹ́ ẹbí bàbá ẹ̀. Ẹ̀yin ò ń ṣe ẹbí bàbá, ọmọ bàbá Tani Olohun lẹ jẹ́. Ẹ kì í ṣe ẹbí. Tẹ́ ẹ bá mọ ìyàtọ̀ nínú kí èèyàn jẹ́ ẹbí àti ọmọ, bí ọmọ lẹ jẹ́ sí bí ìyá Tani Olohun, ẹ̀gbọ́n lẹ jẹ́ sí Tani Olohun, ẹ̀ kì í ṣe ẹbí bàbá Tani Olohun. Tẹ́ ẹ bá ní ọpọlọ ká kọ́ yín, ó dà pé àwọn kéwú yánmọ̀yánmọ́ tẹ́ máa ń ké lẹ́nu yẹ kò jẹ́ kọ́pọlọ yín ṣiṣẹ́ mọ́, àtàwọn nonsense tí àlìfùfù àti sàkámàjẹ ti kó sí yín lórí. So ẹ kì í ṣe ẹbí bàbá Tani Olohun. Àtẹnu yín láti gbọ́ wípé first born lẹ jẹ́. So ọmọ lẹ jẹ́ nulẹ̀, ọmọ lé tó bá máa classify yín, ọmọ lé ló máa classify yín sí. Bọ̀dá Múmínì ọ̀ lè classify yín sí ẹbí bàbá Tani Olohun. Tó bá jẹ́ pé àbúrò bàbá Tani Olohun lẹ jẹ́, ẹ̀hẹ́, ìgbà yẹn ló lè classify yín sí ẹbí bàbá. Lọ́sẹ̀ máa sọ pé tọmọ ò lè ní ẹbí ìyá kó má ní ti bàbá, ṣùgbọ́n ẹ̀yin ọmọ lẹ sì jẹ́ sí ìyá Tani Olohun. Ẹ wo bí ẹ wá wo bẹ ṣe wọ́ra yín lẹ̀. Ẹ wo bí àbúrò yín bó ṣe wọ́ yín lẹ̀ ń bì báyìí. Ó yẹ kójú tì yín ni, kò yẹ kẹ́ tiẹ̀ lè jáde mọ́, ṣùgbọ́n ẹ lójú tì, ẹ sì máa gbẹ́nu yín jọ̀bọ̀jọ̀bọ̀ tí ò clear, ẹnu tí ò clear yẹ, ẹ sì máa gbé jáde, ẹ máa wá ṣe jọ̀bọ̀jọ̀bọ̀. Ẹ wo ilé ayé yín, ẹ wo ilé ayé yín lóde.
Ẹ káàárọ̀ yà, ẹ kújúmọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dárúkọ yín fún àwọn aráalé.
Ibrahim Adégbọlá ní orúkọ mi.
Ibrahim Adégbọlá.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ẹ̀yin ni ẹ̀gbọ́n Abdulaziz Adégbọlá tí gbogbo èèyàn mọ̀ sí Tani Olohun?
Bẹ́ẹ̀ ni sà, èmi ni ẹ̀gbọ́n Abdulaziz Adégbọlá, aka Tani Olohun.
Tani Olohun. Báwo lẹ sì jẹ́ sí gẹ́gẹ́ jọ?
Èmi ni àkọ́bí mọ́mí wa.
Àkọ́bí mọ̀mọ́?
Mọ̀ tó bí Tani Olohun gangan. Èmi ni àkọ́bí ìyá náà. So tó túmọ̀ sí pé èmi ni mo kọ́kọ́ jáde láti ọ̀dọ̀ ìyá Tani Olohun.
Tani Olohun.
Ìyá kan, bàbá kan náà ló bí wa. Ibì kan náà la jọ gbà wá sí orílẹ̀-èdè ayé.
Ẹ jọ̀ọ́, ṣé Tani Olohun sì tún ní bàbá?
Bàbá wa ti kú láti bí ọdún 3 sẹ́yìn.
À, ẹ dẹ̀ sure?
Ah, ṣé mi ò sẹ́ mọ́ wá sí orí afẹ́fẹ́ náà, so everybody ti mọ̀ mí.
Ẹ dúró, torí nǹkan tó ṣẹlẹ̀ ní àná, ní ọjọ́ àná, ó ní èèyàn kan tó wá síbi ìta sì ṣe interview fún tí wọ́n ń pera wọn ní Mr. Mumini Adégbọlá. Wọ́n ní àwọn ní bàbá Tani Olohun, nípa àwọn làwọn bí pé ọmọ àwọn ni.
Irọ́, ọlọ́mọ ọmọ ẹ̀ wọ́n kọ́ bàbá Tani Olohun. Bàbá Tani Olohun ti kú.
Bàbá Tani Olohun ti kú.
Bàbá wa ti kú. So àkọ́bí bàbá wa ní Ramumini táǹpẹ̀ ní bàjú, àwọn làkọ́bí daddy wa.
Ah, bọ̀ ìgbà tí wọ́n sọ fáwọn èèyàn nílé, wọ́n ní ọmọ àwọn làwọn bí Tani Olohun, pé ló jẹ́ káwọn gbéra láti Ìbàdàn wá sí Ìlọrin lánàá.
Ọmọ wọn kọ́ o, ọmọ wọn kọ́. Àwọn tí ò bá mọ̀ nìkan lọ mọ kò tọrọ. Bàbá tó bí Tani Olohun ó ti ṣe aláìsí, ṣùgbọ́n àkọ́bí ọmọ wọn ò ní Ramumi.
Ẹ̀sìn wo lẹ́yìn gángan ṣe ń sin báyìí gan?
Mùsùlùmí lèmi.
Mùsùlùmí lẹ́yìn.
Mùsùlùmí ni mí, alhamdulilayi.
Ṣé ti gbọ́? Ṣé ti rí bọ̀dá Múmínì onírọ̀ wèrè? Ẹ wo bó ṣe wọ́ọ̀dì yín lẹ̀. Ẹ máa claim, ẹ ń claim Tani Olohun gẹ́gẹ́ bí sẹ́yìn lè bí Tani Olohun. Ẹ jọ, ọmọ ọdún mélòó gan lẹ́yìn náà? Tani Olohun is 34 years old gẹ́gẹ́ bá ṣe gbọ́.
Online náà láti gbọ́ gbogbo ẹ̀ o. Ẹ̀yin tẹ́ bá ń follow, ẹ ti máa gbọ́. So ọmọ ọdún mélòó ni ẹ̀yin tẹ́ṣẹ́nu jàbàtà jàbàtà tẹ́ ń claim bàbá fún Tani Olohun? Bọ̀dá Múmínì bọ̀mí blame yín. Àwọn ọ̀gá yín tọ́ṣẹ̀ gbà yín, new apprentice ní lọ́dọ̀ Àlìfùfù àti Sàkámàjì, àwọn lọ́ńdà yín ríboríbo. Ṣùgbọ́n torí ẹ̀yin náà wà ní brain tiyín tẹ̀ ń dárò, ẹ lè decide fúnra yín as old as you are. Bẹ́ẹ̀ ṣe wàyẹ, bóyá lẹ ti bímọ tó pé 20 years. I can 20 báwo? Why am I exaggerating? Ẹ wá ń claim Tani Olohun. Ẹ wo bó ṣe wọ́ọ̀dì yín lẹ̀, wọ́n ní bàbá Tani Olohun ti kú. Ẹ jẹ́ ń fa sọ́rọ̀ rẹ̀ kọ́ mi fẹ́ waste time yín. Wọ́n ní bàbá Tani Olohun tó bí gbogbo yín ti kú. Kẹyẹ claim Tani Olohun bí ọmọ. Ẹ sọ pé ọmọ wa ni, ọmọ wa ni. Can you imagine? Ọmọ ẹ̀yin mélòó? Ṣé bàbá ò mọ iye ọmọ tó bí ni? Òun ní ẹni tó jẹ́ ẹ̀gbọ́n Tani Olohun gangan, ọmọ ìyá ẹ̀. Gbogbo wa ti mọ gbogbo bẹ ṣe ń portray ìwà yín lórí social media pé ìjà ìlara lẹ́ ń jà. Ẹ máa fi ẹnu sọ̀rọ̀ wípé à èmi mo fẹ́ràn rẹ̀ jù mí, but at the same time ẹ máa ṣe nǹkan tó jẹ́ wípé gbogbo ayé dẹ̀ ń rí wípé hate wà nínú yín. Ẹ dẹ̀ ń ṣe, ó dẹ̀ ń hàn. Ẹnu yìí náà láti gbọ́ pé nǹkan tó ṣe yẹ, tó bá ṣe ibi kan ló ti ṣe ní ó yẹ kó pa á ni. Ọmọ ẹni tẹ́ ẹ lẹ́ nífẹ̀ẹ́, ẹnu yẹ kó pa á ni. Ẹ dẹ̀ lẹ́ nífẹ̀ẹ́. Ẹ tún wá dé lánàá, ẹ sọ yẹn ó ṣe Ọlọ́run, Ọlọ́run ló ń bàjà báyìí látara àwọn èèyàn. Ẹ lọ síbì kan, ẹ lọ ṣàdúrà fún. Àdúrà wèrè wo? Ta ló rán yín ṣẹ́? Àdúrà òṣì wo lẹ̀ ń ṣe? Àdúrà àárọ̀, àdúrà àárọ̀ pẹ̀lú àwọn gbogbo àwọn wèrè tẹ́ ń kó kiri, àwọn ọ̀gá wèrè tẹ́ ẹ ṣẹ̀ ní. Àdúrà òṣì wo lẹ̀ ń ṣe? Wọ́n wá interview yín, ẹ̀yin náà wá buga, ẹ wá gẹ fìlà wèrè sórí torí pé torí Tani Olohun. Ẹ fẹ́ fi Tani Olohun, ẹ fẹ́ fi di star. Tí case Tani Olohun bá parí, àmọ́ nǹkan tẹ́ fẹ́ wá máa ṣe lórí social media pẹ̀lú ẹnu yẹn máa yẹ jẹjẹjẹjẹjẹjẹjẹ tẹ máa sọ̀rọ̀ tó yẹ pé àti ẹ̀ máa ran etí wa ká tó gbọ́ yín ni. Ẹ máa gbọ́ concluding part of this video.
Ibẹ̀ yẹn wà ló gba iyì orí social media. Ẹ wà fọmọ yín lẹ̀, ẹ wà padà sílé.
Ṣe gbọ́?
Ẹ bá wa sọ fún.
Ó ti padà sílé látàná o, ó ti padà. Bàjí o, bọ̀dá Múmínì, Múmúnì, orúkọ yín ló ń ròyìn Múmúnì. Ẹ ti padà sílé láti àná. Ṣé tó bá jẹ́ ọmọ bíbí inú yín ni Tani Olohun, pẹ̀lú gbogbo ìfẹ́ tẹ claim pé ẹni, ṣé ẹ máa padà? Àwọn tí wọn ò family Tani Olohun gan, tó jẹ́ wípé wọ́n kàn rí pé torójó oníṣẹ̀ṣe làwọn ṣe ń ràn lọ́wọ́, wọ́n dúró títí di èní ní Ìlọrin. Ẹ̀yin tẹ́ wá claim bàbá wèrè, tẹ́ ń claim bàbá òṣì, mi mọ́ bí tẹ́mi mi mọ́ bá inú ó wù yín kẹ́ ẹ jẹ́ bàbá Tani Olohun. Ìwà yín ò lè jẹ́ kẹ́ ẹ ríru ọmọ báyẹn, ọmọ tó gbọ́ ẹ máa tàn kárí ayé. Ìwà yín ò lè jẹ́ kẹ́ ẹ ríru ọmọ báyẹn because ẹ lè mọ iyì ẹ̀. Ọlọ́run ò lè tirú ọmọ tó máa ní ògo báyẹn, kò lè tí sí yín because ẹ ní mọ iyì ẹ̀, because Ọlọ́run fún yín ní àbúrò tó ní ògo, ẹ mọ iyì ẹ̀. Ṣé tó bá fún yín lọ́mọ tó lógo lẹ máa mọ iyì? Ẹ lè mọ iyì ẹ̀. Ẹ máa gbọ́ nǹkan tí bọ̀dá yìí sọ.
Àwọn oníṣẹ̀ṣe gangan ló wà níbí
Ẹ jọ̀ọ́, fẹ́ béèrè, àwọn ló gba lọ́ọ̀yà fún Ta lọ́lọ́run? Ẹ ṣàlàyé.
Ìgbà tí ọ̀rọ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀, tó yẹ pé àwọn family gan, tó yẹ pé àtẹ̀tí gbọ́ details nípa nǹkan tó ṣẹlẹ̀ tá àtẹ̀tí mọ̀, òun la ti gbọ́ pé wọ́n ti fi case lọ ní Ìlọrin o, wọ́n dẹ̀ ti gba lọ́ọ̀yà, wọ́n ti ṣe gbogbo everything.
Táwọn oníṣẹ̀ṣe ló gba lọ́ọ̀yà fún.
No, later mo padà wá mọ̀ pé àwọn oníṣẹ̀ṣe ló gba.
Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kí n sọ òótọ́ ọ̀rọ̀ fún yín. Òótọ́ ọ̀rọ̀ ò lè dé ká má sọ. Mo dẹ̀ ti sọ fún Àlìfùfù, mo sọ fún Sàkámàjè, mo ní tí ẹ̀yin tẹ bá short everybody, ẹ lè short èmi, torí òótọ́ lèmi máa dúró. Ṣe rí, òótọ́ lèmi máa dúró lé lórí. Ẹ ṣe ti understand? Wọ́n ti sọ pé olóòótọ́ ni ọ̀tá ayé, àbí báwo lọ́yìn máa sọ, but I will stand on that truth and I will stand on the truth to the end. Ẹ jẹ́ ń sọ òótọ́ ibi tó jẹ́ òótọ́ ọ̀rọ̀. Òótọ́ ọ̀rọ̀ korò, but a máa sọ òótọ́ ọ̀rọ̀ fúnra wa lẹ́yìn. Èmi ò mind kí fídíò yìí wọ 2 hours. Anybody tó bá fẹ́ dúró kàn wò, kàn wò, because inú ń bí mi pẹ̀lú irọ́ wèrè àti nonsense video táwọn àfa òṣì tó pera wọn ní àfa tó jẹ́ blogger ni wọ́n yẹ tó ń ṣe kiri orí social media. Ìgbà tí Tani Olohun jáde tó bẹ̀rẹ̀ sí ní ṣe show, Tani Olohun was still a Muslim. Muslim ni Tani Olohun nígbà tí ó jáde tó bẹ̀rẹ̀ sí ní ṣe show. Ta ló rán jáde? Ẹjọ́, ṣé ní gbogbo ọ̀rọ̀ tẹ́ tí ń gbọ́ látijọ́, ẹ ti ever gbọ́ pé oníṣẹ̀ṣe kan ló ní kí Tani Olohun jáde?
Òun ló jáde fúnra rẹ̀ tó ń ṣe show. Muslim dẹ̀ ni, ó dẹ̀ ń táṣìírí Muslim ẹgbẹ́. Ìgbà tí Tani Olohun ṣe show débì kan tó jó, nígbà tó jó Quran ni wọ́n lé ẹ̀mí ẹ̀. Àwọn Ìsìláàmù ẹgbẹ́ yìí ló wá bẹ̀rẹ̀ sí ní lẹ́mìí ẹ̀ tó fẹ́ pa. Tani Olohun ò tí ì dán oníṣẹ̀ṣe o. Àwọn oníṣẹ̀ṣe ló wá help ẹ̀ nígbà tí wọ́n fẹ́ pa á yẹ ni wọ́n rescue ẹ̀. Àwọn oníṣẹ̀ṣe kò tí ì dán oníṣẹ̀ṣe ń gbà yẹ o, Muslim yìí ni o. Àwọn oníṣẹ̀ṣe rí Muslim toró jẹ́ ọmọ Yorùbá ẹgbẹ́ wọn. Lẹ́yìn ìgbà tí bọ̀bọ̀ yìí jáde tó ṣe fídíò tó apologize pé Kúránì tí mo jó yìí, mo fi ṣe experiment ni. Ìkan lára yín ló sọ wípé tílé bá jó, Kúránì ò lè jó. Òun dẹ̀ sọ fún pé cover Quran òun ni ò jẹ́ kí Quran jó. Kì í ṣe pé bóyá there is anything mysterious about Quran tí Quran ò fi jó. The way tó ń ṣe ṣe wọ́n ṣe ní pé kó wà fire resistant, because ọpọlọ yín ò ọpọlọ ẹ, most of you people kò ṣiṣẹ́. Ẹ mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ti kọ́kọ́ parọ́ fún yín pé ìwé yẹ, Quran yẹ, bó ṣe jẹ́ ìwé, ó jábọ́ láti òkè, ó jábọ́, Allah yín jù fún yín láti òkè wá sílẹ̀ ni Muhammed wá he. Wọ́n wá ní kó ṣí báyìí, wọ́n wá ní ikra, kó máa kà á lọ. Nǹkan tó kọ́kọ́ parọ́ fún yín nìyẹn. Ìgbà tí àwọn oríṣiríṣi research tools bẹ̀rẹ̀ sí ní jáde, ìgbà yẹn ni orí most of you bẹ̀rẹ̀ sí ní pé wọ́n wá ṣẹ̀ wá ń sọ fún yín pé inú ewé àti orí òkúta lọ́kọ Kùránì sí kó tó wá lọ transfer sínú ìwé. Muhammed yín dẹ̀ ti kú kí wọ́n tó ṣe ìwé yẹn jáde. Ṣóyè yín? China dẹ̀ ni wọ́n ti ń print ẹ̀. Àwọn Saudi Arabia, wọn ò ní capacity, wọn ò ní instrument, wọn ò ní machine tí wọ́n lè fi bá yín print ìwé yẹn. Owó ni wọ́n sọ tó fi print ẹ̀. So irọ́ alákọ̀ọ́kọ́ yẹn àti jù dànù. A lot of you, ẹ ti gbàgbé pé wọ́n parọ́ yẹn fún yín ni. Ẹ continue, ẹ ń tẹ̀lé wọn ṣòṣòṣò bí ẹni tí ọpọlọ ẹ̀ ó ti blow, kò ṣiṣẹ́ mọ́. Now, àwọn oníṣẹ̀ṣe wá help bọ̀bọ̀ yìí. Bọ̀bọ̀ yìí wá rí i pé, ah, ẹ wo ìwà àwọn people yìí, àwọn tí wọ́n máa ń bú, tó ní pé wọn ò dá, tó ní wọ́n máa ń pààyàn ni, tó ní wọ́n máa ń fèèyàn ṣe owó ni, tó náà ń ṣe gbá, tó náà ṣe. Ẹ wo bí ìwà àwọn people yìí ṣe dá. Tani Olohun wá rí ìwà àwọn oníṣẹ̀ṣe, ó wá decide láti di oníṣẹ̀ṣe. Ó wá lọ ṣe findings, ó wá rí i pé òkè Ọbàtálá ni wọ́n ń bọ nílé àwọn láti pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ táwọn family òun tó gba Ìsìlámù. Guy yẹn wá wo, ó di oníṣẹ̀ṣe. Ó dẹ̀ ṣe fídíò, ó apologize fún yín because ó mọ̀ pé problem yín náà ni kán máa apologize, ṣùgbọ́n kò mọ̀ pé apology tóun ṣe yẹ, ẹ̀ accept ẹ̀, because torí pé ó ti di oníṣẹ̀ṣe, ó dẹ̀ sì continue láti máa ṣe ṣe. Ẹ jọ̀gbà tí Tani Olohun tó di oníṣẹ̀ṣe tán, ẹ̀yin tẹ́ ẹ bá follow Tani Olohun, àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe àtẹni tí ò ṣe nǹkan kan, tẹ́ ẹ bá fẹ́ bẹ̀rù Ọlọ́run, ẹ̀yin tẹ́ ẹ ń follow Tani Olohun, there was a day tí Tani Olohun ṣe show kan tó jáde. Mo dẹ̀ wo show yẹn. Tani Olohun ní èèyàn kan pè òun, bóyá ó ní àwọn oníṣẹ̀ṣe, ó dà pé ó sọ specifically, ó ní àwọn oníṣẹ̀ṣe pè òun pé, à, Tani Olohun, má ṣe fídíò ń pa àwọn àfáà mọ́, má ṣe fídíò ń pa ìṣẹ̀ṣe lọ, ìwọ náà lọ kọ́ ìṣẹ̀ṣe sí tí wọ́n ti mọ̀rọ̀ sọ, so that wàá wá sórí platform ẹ̀, wàá fi wá máa kọ́ àwọn èèyàn nípa ìṣẹ̀ṣe. Tani Olohun dẹ̀ jáde, ó ṣe fídíò ní àwọn oníṣẹ̀ṣe ní ẹ kó o má sọ̀rọ̀ nípa àwọn àfáà mọ́, kó o má tàṣírí àwọn àfáà mọ́, kó o má ṣe kíní pé, but nǹkan tóun mọ̀ ṣe nìyẹn, pé everybody ò lè jẹ́ babaláwo, pé area tí Ọlọ́run pè òun fún nìyẹn, pé kò possible, pé nǹkan mélòó lòun tí ìmọ̀ nínú ìṣẹ̀ṣe, pé òun náà sì ń kọ́ ni, pé so but iṣẹ́ tí Elédùmarè gbé lóun lọ́wọ́ yìí, òun máa ṣe. Tani Olohun jáde, ó ṣe fídíò yẹn. Á dá fún yín, ìyá mi Gbémisọ́lá. She said, "Yes, I watched it. I saw that video." Ó dà, ṣé ìgbà tóun ń ṣe babaláwo, kí lòun mọ̀ pa babaláwo tóun fẹ́ wá máa kọ́ lórí platform? Pé nǹkan tóun mọ̀ lòun máa kọ́. Ẹ jọ̀ọ́, ṣé oníṣẹ̀ṣe kọ́ ló pe Tani Olohun gbà yẹn? Now, ìgbà tí wàhálà yìí dé, tí àwọn people yìí tí wọ́n mú Tani Olohun, tí wọ́n arrest Tani Olohun, ẹjọ́ tó níṣẹ̀ṣe bá decide wípé àwọn ò tiẹ̀ fẹ́ dá sí i, ṣé wọ́n máa jẹ̀bi? Wọn ò lè jẹ̀bi o, because àwọn kan ló rán Tani. Ìtòrí èmi sọ fún yín pé òótọ́ ọ̀rọ̀ lèmi fẹ́ sọ sí. I'm not going to be sentimental about anything. I'm going to be saying the truth. Tí oníṣẹ̀ṣe bá sọ wípé àwọn ò ní dá sí, what happened? What happened? Please, what happened today at court? Ẹ ní sùúrù ẹ, ìyá mi Gbémisọ́lá, ẹ máa gbọ́, màá sọ gbogbo ẹ̀ fún yín. Tí àwọn oníṣẹ̀ṣe bá determine pé àwọn ò ní dá sí, wọn ò ní dá sí. Kò dẹ̀ sí nǹkan tí anybody máa ṣe, kò dẹ̀ sí anybody tó lè sọ wípé àwọn oníṣẹ̀ṣe ló rán Tani Olohun ṣe. Ṣóyè yín? But wọ́n dá sí, Wọ́n filẹ̀, wọ́n wò pé òkè oníṣẹ̀ṣe ni, wọ́n dẹ̀ assist ẹ̀. Gbogbo wa, gbogbo àwọn tó ń sọ̀rọ̀, gbogbo àwọn tó dá sí, gbogbo àwọn tó ń bá gba lọ́ọ̀yà, tó ń ṣe gbogbo ẹ̀, kò sí anybody tó ti fojú, most of them, majority of them, wọn ò tí fi ojú wọn rí Tani Olohun rí láyé wọn. Orí Facebook yìí ló ti máa ń rí tó wọ́n wò pé, ah, ìyà gbọ́dọ̀ jẹ bọ̀bọ́ yìí gbé. Ìgbà táwọn kò ń ṣe Christian, àwọn mùsùlùmí ló mú, táwọn oníṣẹ̀ṣe náà bá káwọ́ pọ̀, ìyà máa jẹ́ lọ́ fi help ẹ̀. Ṣe understand? Because nísìnyí, àwọn àáfàá ẹlẹ́nu yánmọyànmọ bíi sàkámàjẹ, ẹlẹ́nu jíjóná, olójú bíbó, abóramajẹ, abórajẹ̀bi, àwítọ́ oníbẹ̀ ṣe rínú family yìí nìyẹn. Òun jáde, òun sọ̀rọ̀ ẹni àwọn tó ń bu, àwọn tó ń bu, ó tí ì rí èbú o. Tó bá ń gbọ́ introduction, òun lèyí tó ń rí yìí. Sórí gbogbo irú ẹnu tó ń pa yẹ máa pa lọ, máa jáde. Máa èmi ò tẹ̀ wá ní time lẹ́nu jọ́ mẹ́ta láti wo fídíò ẹ̀, honestly. Bọ̀gbà tí mo wo fídíò tó ṣe lẹ́nìí ní court, nǹkan tó bí mi inú jù, mo ti ń wo oríṣiríṣi àwọn ọ̀rọ̀ tẹ tí ń pa gbogbo yín àtàwọn chickens nínú yín tó ń parọ́, mò ń ignore ẹ̀, mò ń filẹ̀. Ìgbà mi inú máa bí mi, máa fẹ́ jáde, máa ní, ah, mo ti sọ pé mi ní jáde torí ìyá Tani Olohun. But èyí tó ṣe lẹ́nìí pẹ̀lú àwọn nǹkan tí èmi náà tún wá rí tó ṣẹlẹ̀ ní court, irọ́ tó wá ń pamọ́ Ọlọ́run tọ́níà, Ọlọ́run ló ń ṣe kinní fún Tani Olohun, ẹ lọ́ máa bá gbàdúrà, Ọlọ́run ló ń fìyà jẹ Tani Olohun, Ọlọ́run ló ṣe. Irọ́ ni o, ẹ̀yin èèyàn, ẹ má fọ̀. Ọlọ́run kọ̀kọ̀kọ́, Ọlọ́run ò fi ìyà jẹ Tani Olohun, ẹ má fọ̀. Ṣó ti yé yín? Àwọn èèyàn náà ló sì wà ń díẹ̀, àwọn èèyàn tó wà ń díẹ̀ láti bẹ̀rẹ̀ náà ló sì wà ń díẹ̀. Tó bá ti ready, ọmọ àfi Tani Olohun sílẹ̀. Ṣó ti yé yín? Màá wá analyze àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ nígboro káwá bẹ́ẹ̀ ṣe ṣọlọ́run náà ló fà, ṣé ìbínú Ọlọ́run náà ni? Ẹ jẹ́ n play fídíò court fún yín, kẹ wá gbọ́ fídíò. Ok, ẹ jẹ́ n play eléyìí tán, kẹ wo bọ́ ṣe wọ́ bọ̀dà Múmínì ẹlẹ́nu ẹlẹ́nu yànmọ̀yànmọ́. Ẹ máa wò ó.
Ṣùgbọ́n nǹkan tá à ń bá jà sí náà ni pé kó yé bú àgbàlagbà Kó mọ̀ bú àgbàlagbà, kó dẹ̀ mọ̀ báyàn lórúkọ jẹ́.
gbà mọ́.
Ó tán. Ṣebí yóò lélẹ́yìí, ṣebí èyí, but let me tell you anyway, blood is thicker than water. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Blood is thicker than water. Ọmọ ìyá ẹ, ọmọ ìyá ẹ ló máa jẹ́ forever. Ẹ gbàgbé, ẹ gbàgbé how e happen. Àfi ọmọ bàbá tẹ́lẹ̀dùmarè bá rán sí ẹ látọ̀run, bílí olórogún bó ṣe máa ń rí nìyẹn. Ṣebí nǹkan eléyìí ló sọ, ó ní pé àti nǹkan táwọn àwa against ni pé kó má bú àwọn àgbàlagbà mọ́. Ẹjọ́ kí ló bàdí tí bọ̀dà Múmínì náà bá sọ bẹ́ẹ̀? Ṣùgbọ́n instead of that, ẹ ìbínú Ọlọ́run ló ń rí, ìbínú Ọlọ́run ló ń rí. Bọ̀dá ìdẹ̀ ti jẹ́ ká mọ̀ wípé àwọn bọ̀dá Múmínì o, kò ń ṣe bàbá àti tàwọn o, kò dẹ̀ ń ṣe bàbá Tani Olohun. Ẹ gbọ́ concluding part.
Gbà mọ́.
Kó mọ̀ bú àgbàlagbà, kó dẹ̀ mọ̀ báyàn lórúkọ jẹ́. Kó àwọn mùsùlùmí náà, àwa náà ṣe ń falàbà yẹn náà.
Inú mi tiẹ̀ dùn gidi gan ní ọwọ́ àáfàá Òkúta Gidi. Wọ́n ní àwọn òní kó mọ́ sẹ̀sẹ̀ ṣẹ̀ṣẹ̀ rẹ̀ o, ṣùgbọ́n ìbanilórúkọ jẹ́ tó ṣe sáwọn, wọ́n ní kò múnú àwọn dùn.
Àgbàlagbà mọ́.
Ìyá.
Ṣẹ́gẹ́t.
Bẹ́ẹ̀.
Kò dáa kọ́ mékè náà mọ́ bá àgbàlagbà, wọ́n náà dẹ̀ ti mọ̀ pé òun bú àgbàlagbà.
Ṣèbéyàn lélẹ́yìí, ṣèbẹ́gbọ́n lélẹ́yìí, ṣèbẹ́gbọ́n nìyí.
Pé kí Ọlọ́run ṣe ìdáríjì fún.
Àmì Ọlọ́run.
Torí pé téèyàn bá dáríjì yàn náà, Ọlọ́run náà kó tún dáríjì yàn.
Bó ṣe yẹ kẹ́ni tó lọ́pọlọ kó máa sọ̀rọ̀ ní, kò ń ṣe bàbá bàjí o.
Àáfàá Òkúta Gidi sọ lánàá, wọ́n ní àwọn ti dáríjì wọn, gbogbo aráàlú Ìlọrin sì ti dáríjì, àwọn mùsùlùmí ti dáríjì, ṣùgbọ́n ní ṣókí wípé kó tọrọ dáríjì gẹ́gẹ́ fúnra rẹ̀ lọ́wọ́ Ọlọ́run, tí mo dẹ̀ mọ̀ pé òun gan ti ń ṣe bẹ́ẹ̀ níbi tó wà ní àhámọ́, pé ó lóun ti tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, tí mo dẹ̀ gbà pé Ọlọ́run ni ọba, òun ló dá gbogbo wa, ọba ẹ̀.
Ẹ̀hẹ́n, ibi tí mo fẹ́ kẹ́ gbọ́ ni ó ń béèrè, ó ní ìgbà tẹ́ ẹ sọ wípé ẹ̀yin ni ẹbí Tani Olohun, bọ̀dá Múmínì, ẹ̀yin mò ń bá wí sí o, àbúrò yín tó jẹ́ first born àwọn Tani Olohun lọ́dọ̀ màmá, ó ń béèrè lọ́yìn pé ẹ máa gbọ́, ẹ má jẹ́ ń fẹnu ara mi sọ.
Ẹ wà débẹ̀, ẹ wà lọ gba iyì orí social media, ẹ wà fọmọ yín lẹ̀, ẹ wà padà sílé.
Ó yá, ẹ bá wa sọ fún àwọn aráalé nǹkan tó ń ṣẹlẹ̀ nílé ẹjọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ṣé ti rí pé fake bàbá ni? Fake ni o, ẹ má gọ́ o, fake ni o, kò ń ṣe olórí ẹbí wọn gan, because yóò wọ́ tó lórí ẹbí. Ẹ jẹ́ n kúrò ń bẹ̀ kí n má waste time yín, kí n lọ sórí fídíò tí mo fẹ́ play gangan fún yín, ibi tí àṣírí àwọn àfáà yìí tó ti tú, tí wọ́n ti ń parọ́ mọ́ Ọlọ́run pé ẹ Ọlọ́run ló ń bá Tani Olohun jà. Ọlọ́run ò bá Tani Olohun kankan jà. Ṣó ti yé yín?
Ọlọ́run kankan kò bá Tani Ọlọ́run jà. Màá dẹ̀ fún yín ní oríṣiríṣi proof láti prove fún yín pé Ọlọ́run ò bá Tani Ọlọ́run jà. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti 7.
Yóò ti kọ́kọ́ lọ láàrin òun ni wọ́n fi lẹ́tà yẹn fún wa ní orúkọ rẹ̀, wọ́n fi fún wa ní lẹ́tà yẹn pé ká gba case yẹn kúrò ní ọ̀dọ̀ àwọn ọlọ́pàá. So yóò ti kọ́kọ́ lọ láàrin ọlọ́pàá àti àwọn ọkọ̀ ti side ti tiwa tá a jẹ́ lawyers àwọn Ògo Ìlọrin. Kóòtù sì ní pé ah, n tí òun fi sọ.
Mo máa fast forward ẹ̀ by one and a half.
Àwọn alálẹ́tọ̀ọ́.
Ìfẹ́ waste time yìí.
So bẹ́ẹ̀ yẹn wọ́n fi ń sọ fún gbogbo abáyé pé láti òní yìí lọ báyìí, àwa lawyers láwọn prosecute case, kò sí nǹkan tó kan àwọn ọlọ́pàá nípa rẹ̀ mọ́. So lẹ́yìn ìgbà yẹn, lọ́ọ̀yà Olóbì àti lọ́ọ̀yà Banks, àwọn méjèèjì wà ní kóòtù lórí pé ta ni Olóbì gẹ́gẹ́ bí senior, ó wà náà sí orúkọ Bankole, Banks papọ̀ pé àwọn jọ wà. And ní practice and procedure, tí lọ́ọ̀yà kan bá announce 100 lawyers, lọ́ọ̀yà tó lead wọn, òun ní ọmọ ẹgbẹ̀nu sọ, àyàfi tó bá tọrọ àyè lọ́dọ̀ ilé ẹjọ́ pé ẹ fún mi láàyè kó ti kí ẹni yìí kó máa bá case yìí lọ lórúkọ wa. Òun kàn jókòó kalẹ̀, yọkàn máa fún ní suggestion, yọ máa sọ̀rọ̀ sí létí. Tó irú rẹ̀ ní ọ̀sẹ̀ lónìí. Àmọ́ nígbà tí Olóbì announce orúkọ Bankole, ìlọ ní pé Bankole ti wà lábẹ́ Olóbì, pé wọ́n jọ wà papọ̀ ni, so ẹnu Olóbì nìkan ló lè máa sọ̀rọ̀. Àmọ́ Banks padà dìde wípé application òun, òun fẹ́ withdraw rẹ̀, òun sì fẹ́ withdraw appearance òun kúrò níbi case. Òun náà tó di àròyé díẹ̀ pé òun fẹ́ jáde kúrò ní case.
Ẹ jọ, kí ló kan judge? Ẹ̀yin náà ẹ̀dá ẹgbọ́n nǹkan tí màá yín sọ, ẹgbọ́n nǹkan tí máàyìn tó pe rẹ̀ ní tó ní òun imam, US imam, ìkan lára àwọn lọ́ọ̀yà Ògo Ìlọrin. Ó ní Bams dìde, ó lóun fẹ́ withdraw application òun, òun dẹ̀ fẹ́ withdraw ara òun kúrò nínú case. The last time tí wọ́n lọ sí court, tí mani Olóbì now, ẹ̀yin tẹ́ bá understand gbogbo nǹkan tó ń lọ lórí social media, Olóbì ni wọ́n kọ́kọ́ gbà fún Tani Olohun gẹ́gẹ́ bí as seen on social media, gbogbo ẹ̀ ló wà lórí social media, ṣó ti yé yín? Ìgbà tí wọ́n gba Olóbì, nígbà tí kinní kọ́kọ́ bẹ̀rẹ̀, àwọn tó gbà wọ́n ní òkè bó ṣe ń lọ yìí, ó dàbí ẹni pé Olóbì nìkan kò ní lè handle case, pé àwọn fẹ́ gba extra person. Ìgbà tó rí 20 people, ìgbà tí wọ́n rí tí àwọn Ìlọrin gba 20 lawyers, ẹ ṣáà gbọ́n bí àwọn lọ́fẹ̀ẹ́ ara àwọn sọ pé 20 làwọn, àwọn náà wà wò pé àà, báwo ni àwọn táwọn bá jẹ́jọ́ máa ṣe ní 20 lawyers tí àwọn máa ní only one lawyer? Ṣó ti yé yín? So àwọn tó wá gba, tó gba lọ́ọ̀yà fún Tani Olohun bá ní òkè, ah, Olóbì o, I need láti add at least one lawyer or two or three more so that kò ní jẹ́ ìwọ nìkan bí the way tí ẹjọ́ yìí ṣe ń lọ o. 20 lawyers ní àwọn ará Ìlọrin ti gbà o, ṣe understand? Mo rò pé Olóbì wa ní òun ò lè bá, bóyá àgbà ẹ lọ́wọ́ rán Banks wá, ó wá ní òun ò lè bá Banks ṣiṣẹ́, lọ́ọ̀yà yẹ Barrister Banks. Ibi tí wọ́n ṣàti ní issue nìyẹn. Gẹ́gẹ́ bí a ṣe tún gbọ́ online, ó wá ní pé okay, Olóbì wá step down. Ìtorí ẹ ṣáà rí gbogbo court hearing tá à ń rí látijọ́ ìṣe, rí Olóbì ń bẹ̀, àrí Olóbì, à ń rí lawyer Banks àti àwọn other two lawyers níbẹ̀, ṣe understand? Now, ìgbà tí kinní wá ń lọ bó ṣe ń lọ, ìgbà tó wá di time tí ìyá Tani Olohun lọ bẹ̀bẹ̀, èmi ò mọ, èmi kàn ń sọ ní ọkàn ara gẹ́gẹ́ bí mo ṣe ń wò psychologically o. Mo rò pé àwọn ará Ìlọrin lọ́wọ́ advice ìyá Tani Olohun pé ṣe rí lọ́ọ̀yà tẹ́ ti kọ́kọ́ tó ti kọ́kọ́ gbà lálà, because lọ́ọ̀yà Olóbì Muslim ni, ṣó ti yé yín? Mùsùlùmí ni lọ́ọ̀yà Olóbì. Gbogbo àwọn other lọ́ọ̀yà yìí, wọ́n ń ṣe mùsùlùmí. Now, mo rò pé àwọn ará Ìlọrin wá advice, èmi ni mo rò bẹ́ẹ̀ o, kò sí anybody tó sọ fún mi o, torí kẹ tó bẹ̀rẹ̀ kí ẹlẹ́nu jíjóná sàkámàjẹ kó tó bẹ̀rẹ̀ sí ní gbé nǹkan tí mi ò sọ àti àlìfùfú o. Bí mo ṣe ń wo case yẹn, mo wá rò pé kí ó dà pé àwọn people yẹn wá advice ìyá Tani Olohun pé màmá, tẹ bá fẹ́ kí case yìí kó tètè ṣe, àwọn lọ́ọ̀yà Banks and co yìí, àwọn yẹn justice ló ń wá, justice for Mohbad, justice for Tani Olohun làwọn yẹn ń wá. But nísìnyí tẹ́yìn ti ready láti bẹ̀bẹ̀, ẹ ní láti lọ wá neutral lawyer tó jẹ́ wípé òun náà understand pé ẹ̀bẹ̀ ló yẹ kẹ́ ẹ bẹ̀, ṣóyè yín? Ọ wá ní pé ok, ni màmá yẹn wá lọ pé lọ́ọ̀yà Olóbì padà Sí case. Ẹ rí i pé kò pẹ́ tí ìyá wá sí Ìlọrin, òun ni lẹ́tà jáde, letter of apology ló jáde. Ṣé ẹ bá mi lọ? Now, Lawyer Banks, òun máa wà disappointed. Anybody ló máa, anybody tó bá ṣe tó tẹ̀yìn náà bá jẹ́ lawyer tí handle case, all of a sudden somebody just came from nowhere, ó lọ kọ apology letter, ó bá yín lójijì, kò consult yín. Màmá ò sọ fún lọ́yà Olóbì pé kẹ tó kọ lẹ́tà, ẹjọ́ ẹ bá mi lọ bá lọ́yà Banks pé òkè ẹ̀bẹ̀ la fẹ́ bẹ̀, because àwọn màmá ló ní case, family Tani Olohun ló ní Tani Olohun. Nǹkan tó bá fẹ́ ni. Tẹ́mi bá ní Tani Olohun ò gbọ́dọ̀ bẹ̀bẹ̀, ò gbọ́dọ̀ bẹ̀bẹ̀, tí ìyá Tani Olohun bá ní bẹ̀bẹ̀, ẹjọ́ ṣé èmi ní Tani Olohun máa gbọ́rọ̀ sí lẹ́nu? Báwo ṣé báwo mo mọ Tani Olohun rí ni? Ṣé mo ti rí rí? Ṣé ó ti rí mi rí? Ìyá ẹ̀ ló máa gbọ́ sí lẹ́nu. But ìgbà tí ìyá ti rí pé òkè àwọn kan wà níbì kan tí wọ́n ti assist ọmọ òun láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ẹ ṣáà gbọ́ lẹ́nu ẹ̀gbọ́n Tani Olohun tí wọ́n ti ẹ̀ mọ̀ ńgbà tí wọ́n fi lọ mú Tani Olohun. Èmi rò pé ó yẹ kí ìyá yẹn tó sọ fún bàbá Olóbì yẹn wípé, "Olóbì o, ẹ lọ bẹ̀, ẹ lọ kọ lẹ́tà," even though gbogbo wa mọ̀ pé ó máa padà bẹ̀bẹ̀ nítorí ẹ̀bẹ̀ tí ìyá Tani Olohun ti bẹ̀. Ṣó ti yé yín? But màmá yẹn kàn lọ gbá Olóbì, ó kàn kọ lẹ́tà, kọ lẹ́tà ẹ̀ Tani Olohun, kí Tani Olohun kọ lẹ́tà, kó sign kájú sáyé kí gbogbo wọn rí. Bí gbogbo everybody ṣe rí, bẹ́ẹ̀ náà ni lọ́ọ̀yà Banks náà rí. Ó wá bínú. Fine, ó bínú, kò bínú, ó gbà ẹ́ fúnṣẹ́ ni. Nǹkan táwọn tó lè gbà ẹ́ fúnṣẹ́ tó bá fẹ́, nǹkan tó àwọn tó lọ́mọ, even àwọn oníṣẹ̀ṣe tó gba àwọn lọ́ọ̀yà gan, tí àwọn tó lọ́mọ bá ní, "Ẹ̀yin oníṣẹ̀ṣe o, ẹ àfẹ́ lọ́ọ̀yà yín mọ́, ẹ fi ọmọ wa sílẹ̀, ẹ jẹ́ ká gba lọ́ọ̀yà fún fúnra wa," kò sí nǹkan tí àwọn oníṣẹ̀ṣe fẹ́ ṣe. Wọ́n ti ṣe tiwọn débi bìbẹ̀, wọ́n máa rọra step down, nítorí pé ẹni tó lọ́mọ ló lọ́mọ. Ṣe fẹ́ máa bá àwọn drag ọmọ wọn ni? Ṣó ti yé yín? Now, ká má fọ̀rọ̀ gùn, lọ́ọ̀yà Olóbì wá lọ file bail application ní court without the consent of lawyer Banks. Lawyer Banks òun dẹ̀ ti already ní application kan nínú bank yẹn, nínú court yẹn tẹ́lẹ̀ wípé àwọn ò fẹ́ kí court kó gbọ́ case yìí. Ṣó ti yé yín? Gẹ́gẹ́ bí mo sọ fún yín tẹ́lẹ̀ pé àwọn team lawyer Banks, justice làwọn wá, but the new person tí ìyá gbé, tí ìyá ṣẹ̀ṣẹ̀ gbà ní ẹ̀bẹ̀ ni. Ah, there ní choice, we have to go with the ìyá, because ìyá, èmi náà lọ́mọ náà, ta ló máa alákọ̀ọ́mọ ẹ̀ wà nínú bẹ̀yẹ forever tí ò ní fẹ́ kọ́mọ òun jáde? Ṣe understand? Kò sí, èmi ò lè blame ìyá yẹn for anything. Ṣe understand? Ìtara bíamọ òun ló ṣe yà. Now, okay, ó ti wá rí bẹ́ẹ̀. Ìgbà tó dé court, court ní àwọn ò lè gbọ́ because Tani lọ́ọ̀yà Tani Olohun kan ti already gbé application kan wá pé àwọn ò lè gbá ẹjọ́ yìí. Ìwọ wá gbé wá pé o fẹ́ release ẹ̀. Kẹ́yìn méjèèjì wá kẹ́ wá meet. Tẹ́ bá ti meet, ẹ withdraw kan, àmọ́ èyí tí ẹ fẹ́ ṣe ń bẹ̀. Ṣó ti yé yín? Now, wọ́n wá dé ní àná, ọ fún wọn ní èní, sorry, torí gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ẹ ṣáà rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lánàá, màá sọ yẹn later. Ọ wá ṣáà fún wọn lénìí. Barrister Banks wà ní court, lọ́yọ̀ Olóbì wà ní court. Ok, èmi ni senior, ìwọ ni senior, àmọ́ bóyá ẹ̀ ń fi senior gbowó báǹkì, kò sí èyí tó kàn mí gbà yẹn. Lọ́yọ̀ Olóbì ó dìde, ó ní òun ni senior. Ó ti agree, ó ti ṣe meeting pé ok o, lọ́yọ̀ Olóbì, ìwọ ni wàá sọ̀rọ̀. Lọ́yọ̀ Olóbì sọ̀rọ̀. All of a sudden, lọ́yà Banks bá dìde, ó bá ní, "Ẹ mo wà ń bí." Fine. Tí lọ́yà tí adájọ́ yẹ, adájọ́, ẹ mọ̀ pé yẹn adájọ́ kóòtù Ìlọrin, ẹ mọ̀ pé mo ti máa ń communicate pẹ̀lú yín, kò ń ṣe èmi. Mo dẹ̀ máa ń respect yín gan, mo dẹ̀ ṣe respect yín lẹ́yìn. My lord, my lord, mo respect yín. Mi ì morúkọ yín, mi mẹ́ni tó dájọ́ tèmi. My lord, mo respect yín. Your honour, mo respect yín. Your honour làwa ń lò bíi. Ìgbà tí lọ́ọ̀yà Banks dẹ̀ ti sọ pé ok, òun lòun gbé application wọlé, òun ló yẹ kán jẹ́ kóun move ẹ̀. Ẹ̀yin náà dẹ̀ lẹ fẹnu ara yín sọ wípé ok o, kí ẹni tó kọ́kọ́ tó ti gbé application kan wọlé tẹ́lẹ̀ kó wá yọ kúrò. Kí ló dé tẹ̀ ṣe jẹ́ kí lọ́ọ̀yà Banks kó dìde kó dẹ̀ yọ application ẹ̀? Kí ló dé tẹ́ wá ń sọ wípé ok, àfi dandan lọ́ọ̀yà Olóbì ló gbọ́dọ̀ sọ̀rọ̀? Ok, guy, lọ́ọ̀yà Banks wá di wá ló dáa, àti application àtẹ̀mí gangan, mo yọra mi kúrò nínú case, mi ò ṣe mọ́. There is nothing bad in it. Ìgbà tó ti lóun ò ṣe mọ́ yẹ, ẹ̀ẹ́dẹ̀ ti jẹ́ kí Lọ́yà Olóbì kó carry on pẹ̀lú bail application ẹ̀. Kí ni wàhálà tó wà ń bẹ̀ tẹ́ wá sọ pé wọ́n ájú ẹ̀ wá bínú lọ? But judge, ẹ bẹ̀rù Allah, torí mi mọ̀ pé mùsùlùmí lẹ máa jẹ́. Ẹ bẹ̀rù Allah. Tẹ́ ẹ bá dẹ̀ bẹ̀rù Allah, ẹ bẹ̀rù Ọlọ́run. Judge, ẹ bẹ̀rù Ọlọ́run, because èmi mọ̀ pé ẹ ní bẹ̀rù Allah. Gbogbo ẹ̀yin àfáà wèrè tẹ́ ń pariwo kiri yẹ, ẹ ní bẹ̀rù Allah. Ẹ bẹ̀rù Ọlọ́run, torí àwọn lọ́ọ̀yà Ìlọrin náà, wọ́n ní gbọ́ mi sí omi ò tó màá play ẹ̀ débẹ̀ o. Mo mọ̀ pé a lot of people may not pay attention to that part. Àwọn náà ní gbọ́ mi sí mi ò tó bá ṣe gbọ́ nínú fídíò yìí, ẹ bá wọn parí ẹ̀, torí pé wọ́n jẹ́ lọ́ọ̀yà Ìlọrin, wá bá wọn parí ẹ̀. Ìgbà tí lọ́ọ̀yà Banks àti Olóbì wá ń jà, ẹ̀rí yẹ parí fún wọn. Ìyẹlẹ̀ yín wá bínú lọ, ẹ wá àjọ, ẹ wá tún fi ọdún ẹ tún wá fi ọjọ́ 10 kún. Ẹ wá sọ wípé Ọlọ́run ni Tani Ọlọ́run ṣẹ̀. Tani Ọlọ́run ṣe Ọlọ́run o, ẹ̀yin ni Tani Ọlọ́run ṣẹ̀. Ẹ̀yin dẹ̀lẹ̀ tí ready láti dáríjì. Ọlọ́run kọ́ ló ń bínú sí Tani Ọlọ́run o, ẹ̀yin lẹ̀ ń bínú sí, lẹ́ẹ̀dẹ̀ mọ́mọ́ lẹ́dẹ̀ sì keep ẹ̀ síbẹ̀. Ẹ máa gbọ́ fídíò bíi tí wọ́n ti sọ wípé àwọn lọ́ọ̀yà Ìlọrin, àwọn náà ní gbọ́n mi sí omi òtó, pé jọ́ọ̀jì ló bá wọn parí ẹ̀. Ẹ jọ, jọ́ọ̀jì, kí ló dé tẹ̀ ṣe tẹ̀ kàn tẹ̀ ṣe accept nǹkan tí lọ́ọ̀yà Banks sọ pé, "Ah, ok, mi ò ṣe mọ́"? Ó ń ṣe compulsory náà. Èèyàn bá mi ṣiṣẹ́ tẹ́lẹ̀, ó dẹ̀ lóun ò ṣe mọ́, ṣe fẹ́ délẹ̀ ni? Mi ò ṣe mọ́, mo ti withdraw application mi, èmi náà mo withdraw ara mi. Kí lọ́ọ̀yà Olóbì máa ṣe? Síjà wà ń bẹ̀? Kò síjà. Ẹ dẹ̀ rọra move bail application lọ́ọ̀yà Olóbì, ẹ dẹ̀ release ẹni ẹlẹ́ni. Ẹ wá ń parọ́ mọ́ Ọlọ́run, ẹ wá ń jẹ́ káwọn àáfàá wèrè tí wọn ò níṣẹ́ bíi Sàkámàjè àti Àlìfùfù kọ́ máa parọ́ mọ́ Ọlọ́run. Wọ́n sọ pé Ọlọ́run ló ń bàjà, Ọlọ́run ló ń bàjà. Ìgbà tí ayé Mẹ́kà bàjẹ́ lọ́jọ́ kìíní àná, ṣẹ́ ń gbọ́? Ìgbà tí ìjì tó wọ Mẹ́kà, tó rí aago Mẹ́kà wò, tó jẹ́ wípé box yín yẹ, box dúdú tá àmọ́ nǹkan tó wà nínú ẹ̀yẹ, tí ó kù díẹ̀ kí atẹ́gùn yẹn fẹ́, tó ń gbé àwọn èèyàn, tó ń jì wọ́n báyìí, tó ń jì wọ́n báyìí. Ẹ jọ, ẹ pè é ní natural disaster, ẹ pè é ní ìbínú Ọlọ́run o. Ẹ pè é ní natural disaster, ẹ pè yẹ ní ìbínú Ọlọ́run. Ṣe ti rí pálábò sílẹ̀ yẹn àfáà yìí? Because wọ́n béèrè, mo rí ìjọ yẹn tí wọ́n béèrè lọ́wọ́ Àlìfùlání lórí iṣẹ́ ẹ̀kan, ó ní that's a natural disaster. Really? Eléyìí tó wá ń ṣẹlẹ̀ yìí tí ò tiẹ̀ tó yẹ lẹ wá ń pè ní ìbínú Ọlọ́run. Ṣé ti ráyè yín lóde? Ṣé ti rí pé orí àwọn tó ń tẹ̀lé yín tí wọ́n ń ṣe Allahu Akbar, tẹ́ bá ti sọ̀rọ̀ ẹ ní, "Oh, Allahu Akbar, oh," kiri kan máa sọ gbogbo àwọn rubbish. Ẹ ti rí pé orí wọn ò pé. Ẹ rí pé ẹ̀yin lẹ ń push wọn, ibi tẹ́ bá push wọn lọ ń lọ, because wọn ò lè ronú fúnra wọn. Ibi tẹ́ bá ronú sí lọ́ máa bá lẹ́yìn lẹ máa ń bá wọn ronú. Ẹ máa gbọ́ o.
Àtọ́jú àbá ti withdraw appearance pé ìbọn ṣiṣẹ́ mọ́ nínú ẹjọ́ yìí náà ló túmọ̀ sí. So ìyẹn náà tó di àròyé láàrin àwọn méjèèjì kọ̀ọ̀kan wa nígbà tí kóòtù ti gbà yí pé ẹni tó bá lead òun ló lẹ́tọ̀ọ́ àdìgbẹnusọ fún gbogbo àwọn yòókù tó kó sẹ́yìn. So ibi tí wọ́n ti gbọ́ra wọn yé, kóòtù bá dìde pé ká mú date mi kí wọ́n fi lọ tún lé wọn tò.
Ṣé ti rí?
So àìdílé wọn tò láàrin ara wọn.
Kóòtù dìde torí wípé lọ́ọ̀yà Banks sọ wípé òun ò bá Tani Olohun ṣiṣẹ́ mọ́. Ṣé dandan ni kí lọ́ọ̀yà Banks bá Tani Olohun ṣiṣẹ́ ni? Lọ́ọ̀yà Banks ń bá Tani Olohun ṣiṣẹ́ látijọ́ ìjọ, dẹ̀ ti ń ṣe àwọn mistakes tàbá ní parọ́. Èmi mo ti jáde rí tí mo ṣe show, mo sọ, mo ní lọ́ọ̀yà Banks, ẹ lọ dira ṣèṣe pọ́nsà sí yín, because àwọn mistake tẹ̀ ń ṣe, èmi tí mi ò gba Department of Law kọjá ní Unilag, ní Unilag lèmi ti ṣe tán. Mi ò gba di mi kì í lọ sọ́nà Department of Law torí kò jọ mọ́ course tí mo ṣe. Mi ò lè ṣerú mistake tẹ̀ ń ṣe yẹ kámbọ̀sì bọ́sẹ̀ ẹ̀yìn tẹ́ ẹ ka lọ, tẹ́ wá tún lọ sí School of Law. Mo sọ fún yín bẹ́ẹ̀, mo ṣe show yẹ, mo ní tó bá jẹ́ pé wọ́n ń ṣàfihàn, ẹ lọ dira, because àwọn mistake kéékèèké kò tí ẹ yẹ kẹ́ máa ṣe rárá, because ẹ mọ̀ pé àwọn people yìí, they are against you. So now tí that same lawyer Banks wá dìde, tó wá ní pé òun ò ṣe mọ́, pé òun ò bá Tani Olohun ṣiṣẹ́ mọ́, ṣèbí lọ́ọ̀yà ẹ̀, ṣèbí judge á dẹ̀ rọra ṣe kí ni, á dẹ̀ abide pẹ̀lú lọ́yọ̀ Olóbì, á dẹ̀ gba bail application lọ́yọ̀ Olóbì. Abágbọ̀ kínní àwọn àáfàá wèrè sàkámàjè kò rí eléyìí o, kò gbọ́ eléyìí sétí o, kò lè gbọ́ torí àbòsí wèrè tó ń ṣe. Àlìfùfù náà ò ní gbọ́ o. Ó máa bẹ̀rẹ̀ sí ní pé àwọn kọ́là ìsọnù ẹ̀ tó ń pè, tó máa ń pè sórí iṣu ẹ̀, wọ́n á ní Ọlọ́run ló ń bá Tani Olohun jà.
Nǹkan tó máa máa sọ nìyẹn. Irọ́ wèrè tó máa máa pa kiri fáwọn èèyàn nìyẹn. Ẹ máa gbọ́ o.
Application move lónìí.
Gbogbo wọn tí
Àti wá mú 30th October báyìí.
Gbogbo wọn tí ọmọ sọ tójú rẹ̀ ò tó ń lé confam lélẹ́yìí tí ọ̀ ń gbọ́ yìí.
Ṣé ti gbọ́ wèrè? Ṣé ti gbọ́ lójú bíbó?
Adájọ́ sí kíní kan tó ọmọ sọ tójú rẹ̀ ò tó, òdodo ọ̀rọ̀ ni.
Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́ lójú bíbọ́? Ó ní ìwọ tó máa ń sọ ohun tójú rẹ̀ tó, etí tiwọ́ di sàkámàjè, etí ẹ̀ di. Ò gbọ́ nǹkan tí màá yẹn sọ tó nítorí pé lọ́ọ̀yà Banks dìde, ó lóun ò ṣiṣẹ́ mọ́, òun dẹ̀ move, òun fẹ́ move application. Wèrè ọpọlọ ò lè sọ fún ẹ wípé ah ah, George ò bá dẹ̀ ti gbà bẹ́ẹ̀, kán dẹ̀ jẹ́ kí lọ́ọ̀yà Olóbì kó proceed. Ṣùgbọ́n torí pé alábòsí ni ẹ́, Allah yín dẹ̀ ó àlá òyìn kẹ́ máa parọ́ sẹ́, ó wà ní ìwé yín tẹ̀ ń gbé kiri. So ìtorí ẹ̀ ló ṣe lè rí, ó máa rí wàá kọ̀ rọra fojú ẹ̀ fò ní ọ̀ kó jẹ́ wípé brain ẹ̀ ò ṣiṣẹ́ débẹ̀ because o ò ní brain, ọmọ ékeré dẹ̀ ló ń ṣe ẹ́, but torí pé o ti darúgbó ọ̀sán gan as a result of ojú tó ń bó òun ni, bóyá òun ló jẹ́ kó máa feel like arúgbó. So understand? Continue.
Ìfẹ́ ọ̀kan sí méjì tí ẹ fẹ́ fi kún ọ̀rọ̀ yìí. Bismillah.
Ẹ kò sí bí ọ̀rọ̀ ṣe rí gẹ́lẹ́ àti bí ẹjọ́ ṣe lọ nílé ẹjọ́ lónìí, òun náà ni ọ̀gá wa Barrister US Imam ni wọ́n ti sọ. Ṣùgbọ́n àfikún díẹ̀ tèmi kàn ní ni wípé gẹ́gẹ́ bí nǹkan tá a ti ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn lọ́ọ̀yà Abdulazeez tá a lọ lọ́hùn ń ò ṣiṣẹ́ papọ̀.
Irọ́ ni, ẹ̀yin náà ò ṣiṣẹ́ papọ̀. Gbẹ́nu dákẹ́, olórí dúdú lọ́ọ̀kan. Ìwọ náà ẹ̀ ṣiṣẹ́ papọ̀. Agbọ́pẹ́ yìí náà jà, agbọ́pẹ́ ẹ jà nínú kóòtì. Ẹ máa gbọ́, ẹ máa rí, màá pìlẹ̀ ẹ̀ fún yín, kò ń ṣe pẹ́nu. Agbọ́pẹ́ ẹ jà, ṣùgbọ́n jọ́ọ̀jì yín ló bá yín parí ẹ̀ toró jẹ́ yín, ẹ wá ṣe lókù òru. Ẹ̀ẹ́dẹ̀ lè sọ. Kí ló dé tẹ̀ ṣe sọ fún wa ní bíbá yìí ń tẹ́tí sọ̀rọ̀ pé àwa náà dẹ̀ ní misunderstanding kékeré kọ̀kẹ́ tí ẹ ṣe bẹ́ẹ̀, àwa náà ní misunderstanding kékeré, ṣùgbọ́n apá ìwọ wa ẹ wá ń lẹ́nu àti ń sọ kí àwọn lọ́ọ̀yà Tani Olohun ọ̀hún ṣe kinní kan. Alábòsí ni gbogbo yín. Ó ti ní Yar'Adua níwọ̀, ó tiẹ̀ ti ṣòpọ̀ ọmọ Fúlàní níwọ̀ tiẹ̀ Yar'Adua.
Tí senior bá ti lead junior, òun náà ni ó gbẹnu sọ, òun náà ni ó dẹ̀ sọ gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀.
Ẹ kú ọrọ̀ ajé.
Kò yẹ kí ẹni yẹn tún dìde mọ́ láti sọ wípé ìyẹn báǹkì pé òun tún fẹ́ withdraw, òun tún fẹ́ kán tún gbọ́ òun, tó fi wá di kó tún wá fa gbọ́n mi sí omi òtó.
Ẹ kú ọrọ̀ ajé. Ẹ jẹ́ ń bá yín fast forward ẹ̀ torí ọ̀rọ̀ ẹ̀ tí ẹ rún mí nú.
Kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. So nǹkan tí mo kàn ní láfikún nìyẹn. Ọ̀gá wa US Imam, wọ́n ti sọ èyí tó jẹ́ kókó nínú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lónìí.
Ẹ kú ọ̀rọ̀ ẹnu.
Adúpẹ́ fún yín. Jẹ́ Barrister Ọ̀dẹ́dẹ́lé, ẹ̀yin náà ní Ibrahim Ọ̀dẹ́dẹ́lé.
Tó pẹ̀lú ìyọ̀ǹda àwọn ọ̀gá wa tí wọ́n ti sọ̀rọ̀, tó jẹ́ bí wọ́n ti sọ lẹ́ẹ̀kan, bọ́gà bá ti sọ̀rọ̀ láàrin wa, àwa ọba àti kó sábẹ́ gbogbo tí wọ́n sọ yẹn. Àmọ́ síbẹ̀ náà, gẹ́gẹ́ bí tí wọ́n kọ́ wa, wọn ní èrè ifakọ́mọdé ó tún fọwọ́ ní fèrè tán lẹ̀.
Ẹ fọn, ẹ fọn fèrè yín ká gbọ́ fèrè bú tẹ́ ẹ fẹ́ fọn.
Gẹ́gẹ́ bí tí àwọn tó bá Dr. Saddam tí wọ́n sọ lánàá wípé ìbínú Ọlọ́run ọba kò lálà.
Ẹ rí.
Ọlọ́run ọba tí ẹni iṣẹ́ ó kún fún
Ṣé ti gbọ́?
Gbogbo àwọn tí wọ́n bá sì fẹ́ràn rẹ̀, àforíjì ni kí wọ́n máa tọrọ fún un.
Ṣé ti gbọ́ propaganda wèrè? Propaganda tí gbogbo wọn ń pariwo nìyẹn. Ẹ Ọlọ́run ló ṣẹ̀, Ọlọ́run lọmọ yìí ṣẹ̀, kìríkan kìríkan. Irọ́ ni, ẹ̀yin ló ṣẹ̀, ẹ̀yin ará Ìlọrin ló ṣẹ̀. Àwọn tó ṣẹ̀ direct, wọ́n ti dáríjì. Àwọn òkúta gidi àǹkó, wọ́n ti jáde pé àwọn ti dáríjì, àbí? Àwọn tó gbé lọ sí kóòtù, wọ́n láwọn ti dáríjì, àbí? Ẹ̀yin tó wá ṣẹ̀, ẹ sì pọ̀, ẹ sì pọ̀ lábẹ́ tẹ́ ẹ ń fìyà jẹ, tẹ́ wá ń parọ́ mọ́ Ọlọ́run. Pèmí mọ̀ pé Ọlọ́run Olódùmarè tiwa kọ́ lẹ̀ ń parọ́ mọ́ o, Allah lẹ̀ ń parọ́ mọ́, torí ẹ̀ níbẹ̀rù Allah, ẹ̀ ní ẹ̀kọ́ ń pa Ọlọ́run, Ọlọ́run Allah lẹ̀ ń rí fáàsì. So continue.
Àwọn ọ̀gá wa wọ̀nyí, wọ́n ti dẹwọ́ lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run, wọ́n ti dẹwọ́ yányá lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run. Ìdẹ́wọ́ débi pé wọ́n ní kódà application fún bail tí wọ́n file, àwọn ò látakò kankan sí. Gbogbo làkúnà tó kún náà, gbogbo ẹ̀rọ wọn náà, àwọn fo gbogbo àníwì kẹ̀kẹ́.
Ẹ gbọ́.
Wọ́n kàn gbà jáde náà.
Gbogbo ẹ̀rọ.
Wọn náà ní wọ́n ti wọ́n fa pọ́nmi sí ojú ogun tó báyìí. Ẹ̀rí pé ọ̀rọ̀ rẹ̀ ó ní ìbẹ́ náà.
A rí.
Ọmọ rẹ̀ náà tí wọ́n ń bẹ àwọn àfa ti bẹ̀bẹ̀ o. Àwọn gbogbo lọrin, àwọn gbogbo àwọn ti bẹ̀bẹ̀, wọ́n sì ti dẹwọ́ fún un. Àmọ́ kí wọ́n máa bá bẹ lọ́hùn.
Ọlọ́run wo ni kẹyẹ parọ́ mọ́ Ọlọ́run, kẹgbẹ́nu wèrè sọ́hùn?
Pé bóyá ti bá jáde yanyan.
Ẹ̀yin ló ṣẹ̀, ẹ tí ready láti filẹ̀ ni. Tẹ bá ready, ẹ máa fi sílẹ̀.
Wà lápapọ̀. Kó ṣàforíjì fún náà.
Gbẹ́nu lọ́jọ́ ká lọ bòmíì. Ẹ̀hẹ́n, ibi tá à ń wí ládé yìí, ẹ máa eléyìí máa jẹ́ kẹ́ farabalẹ̀ gbọ́.
Bismillah.
Èmi ò mọ nǹkan tí àwọn akẹgbẹ́ mi kejì tí wọ́n ń dúró fún Ògo Ìlọrin sọ, but gbogbo wa la wà nínú kóòtù àtẹ̀rí nǹkan tó ṣẹlẹ̀ lénìí. Tó ṣẹlẹ̀ ní ìjẹ́rin lórí Peter rẹ̀ níjẹta, àná náà tá a tún wá sí kóòtù náà, òun náà ló tún wá tún rí Peter rẹ̀.
Lọ́yọ̀ Olóbì leléyìí o, in case ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀ wọ́n, àwọn ni Lọ́yọ̀ Olóbì.
Ìfọ̀kànbalẹ̀ ni mo fi wá sílé ẹjọ́ lónìí, látàrí pé níjẹta àwọn tó gbéṣẹ́ fún wa, wọ́n bá wa sọ̀rọ̀, a ṣe conference, a ṣe call conference call la ṣe ní ìjẹta yẹn. So bàtà tí yẹn ń jẹta, ọkàn mi balẹ̀, but surprisingly, bàtà dé court lánàá, number one, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ pé mọ́tò àwọn prison ò ní wọ́n involved in accident. Two, akẹgbẹ́ mi Barrister Ademola Banks tó ti ṣèlérí pé òun ó wá court lánàá, kò wá court. Ó sì give reason pé wọ́n wà ní Federal High Court, kò sí kó wọ́n lè wá. Ìyẹn jẹ́ kí adájọ́ tako pé ká mú fún bail application Ta lọ́lọ́run lánàá tán. So àtàná yẹn náà la ti ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn tó gbéṣẹ́ fún wa, tí wọ́n dẹ̀ sọ pé wẹ́ àwọn ti bá Bankole náà, Banks, àwọn ti bá sọ̀rọ̀ pé ká fi ìmọ̀ ṣọ̀kan lénìí. Pàtí mo dé kóòtù lénìí tí mi ò tiẹ̀ tètè rí, mo bẹ̀rẹ̀ sí wá bí tó mo pè é wá, ó wá sọ bí tó ń wà fún mi, mo lọ bá tí ò dẹ̀ kó rí bẹ́ẹ̀. Mo gbé sínú ẹ̀ ni mo jẹ́ bọ̀, èmi ò fẹ́ kí n dúró dúró pé senior mo jẹ́ bọ̀ ká ti achieve.
Senior yìí náà ni o, senior ló fàjà o, senior.
Paramount lọ́kàn tèmi. Mo lọ́wọ́ tó báwo ni o, ó ní kò sí problem. Lánàá ó ní ká withdraw preliminary objection tó file no, but ilé ẹjọ́ ò ti ká rí withdraw lápẹ́ ní ọ̀sí around, but ìní o já fìmọ̀ ṣọ̀kan, ó dẹ̀ ní kò sí problem. So pàtàkì dé court, procedurally, èmi náà ni màá announce appearance yẹ, but bí mo ṣe announce appearance yẹ tó gbà, àwọn lọ́ọ̀yà yòókù náà gbà, àwọn náà, àwọn tán prosecute náà, àwọn náà nígbọ́n mi sí omi.
Ṣe gbọ́ abẹ́ ẹ̀ gbọ́? Ẹ jọ̀ọ́, ẹ sọ yes. Tẹ́ ẹ bá gbọ́, màá replay ẹ̀. Ó ní àwọn prosecutor, àwọn tó jẹ́ pé àwọn ló ń prosecute àwọn opposite side, àwọn lọ́ọ̀yà Ìlọrin, pé àwọn náà ní gbọ́ mi sí omi òtó. Ẹ jọ̀ọ́, ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbà? Ẹ jẹ́ fọ torí àwọn tí ò gbọ́, ẹ máa ní láti pay attention. Ẹ pay attention. Gbé lọ sí 17, ó ti wọ 17:26, màá gbé sí 17 sìn. Láti 17 là á bẹ̀rẹ̀ sí ní gbọ́ again. Ok, 17:06 lélẹ̀. Ẹ máa gbọ́ o, ẹ pay attention dáadáa o. Ẹ jẹ́ kí n loud ẹ̀ dáadáa kẹ́ lè gbọ́.
So pàtàkì dé court, procedurally, èmi náà ni màá announce appearance yẹ, but bí mo ṣe announce appearance yẹ tó gbà, àwọn lọ́ọ̀yà yòókù náà gbà, àwọn náà, àwọn tán prosecute náà, àwọn náà nígbọ́n mi sí omi ò tí ó díẹ̀ tó pé adájọ́ dẹ̀ resolve ẹ̀ amicably pé ó dáa, ẹni báyìí ní kó bẹ̀rẹ̀ sí í dúró fún àwọn Ògo Ìlọrin lórí case tí wọ́n resolve tí wọ́n pàtó kan ti fi wá tí wá gan ni mi ò lérò pé ó lè fa wàhálà kan pẹ̀lú gbogbo àwọn akitiyan tí a ti ṣe sẹ́yìn. But suddenly.
Ṣe ti rábòsì? Ṣe gbọ́? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ mọ̀ bóyá ẹ gbọ́. Ṣe gbọ́? Wọ́n ní àwọn náà ní gbọ́ mi sí omi òtó tó jẹ́ wípé adájọ́ ló bá wọn settle amicably. Ṣe rá àwọn, mo ti sọ fún yín pé believe these people and believe them at your own risk. Ẹni tí wọ́n jáde ṣe asalaamu alaikum warahmatulahi wabarakatuh, I am a barrister UN imam kìríkà kìríkà tó ń sọ̀rọ̀ bíi Saint Obi, tó ń sọ̀rọ̀ bíi Saint Obi. Ẹ ṣáà gbọ́, we heard him. Ẹ ti gbọ́, ó ní wọ́n ní gbọ́ mi sí omi òtó tó jẹ́ wípé jọ́ọ̀jì yẹn ló wá bá wọn settle ẹ̀ amicably kọ́ṣẹ̀ṣẹ̀ tó wá yan ẹni tó máa sọ̀rọ̀. Tẹ́ bá dẹ̀ listen sí US Imam nígbà tó kọ́kọ́ sọ̀rọ̀, ó sọ wípé ẹ kì ìgbà tí kinní yẹn wà lọ́wọ́ àwọn pólíìsì, ẹ àwọn kọ lẹ́tà sí ẹ Attorney General of Kwara State pé kọ́ fáwọn ní case yẹn. So through orúkọ yẹn, wá dárúkọ èèyàn kan ní through ẹni yẹn làwọn ṣe gba lẹ́tà. Irọ́. Instead of kó go straight to the point, tó o bá sọ pé olóòótọ́ ni ẹ́, Tẹ́ ń claim Saint Obi, tó bá sọ pé olóòótọ́ ni ẹ tẹ́ ń claim, ó yẹ kó sọ pé àwa náà o, ká má parọ́, ká má jalè o. Bá ṣe máa ń sọ nígbà yẹn, ká má purọ́, ká má jalè, àwa náà o, a ní gbọ́ mi sí omi ò tó díẹ̀ o, George ló bá wa parí ẹ̀ o, ká tó wá choose èèyàn kan tó máa ẹ mọ̀ pé àwọn pọ̀, àwọn tó wá pọ̀, wọ́n pọ̀, wọ́n pọ̀ gan. Ọ̀ọ́ni sọ aláwọn alákatakítí ẹ̀ dá wọn mọ̀, ṣùgbọ́n àwọn tó ń tẹ̀lé wọn gọ́gọ́gọ́gọ́, orí wọn ti lọ́mọ̀wù sínú, ọ̀n ní ọpọlọ tán rò, ọ̀n ṣe psychologist, they are not intelligent. Ó dẹ̀ pé poverty Nàìjíríà yẹ ó ti kó brain wọn. Ẹni ó dẹ̀ pé àwọn people wọ́n nídìí kí wọ́n kó wọn wá sí irú ọbí báyìí, kó wá lò 6 months, kó ṣẹ̀ wá kó wọn padà. Ẹ rí i pé ọpọlọ wọn máa change, their mentality will change, their thinking faculty will change. Ṣé ti rí Ṣùbẹ́rù ẹlẹ́nu jíjóná sàkámàjè tó lèmi tó ń sunkún kiri pé mi ń bú òun? Ṣé ti rí pé ó rí yẹ kò lè sọ ọ, bóyá ó dẹ̀ gbọ́, kò ó mọ̀ọ́mọ̀ máa sọ̀rọ̀ sí ọ, kó jẹ́ wípé ọpọlọ ẹ̀ ò gbé, because ọmọ kékeré ni, kò mọ̀ kankan, kéwú nìkan ni ó mọ̀, kéwú kán jókòó àdúrà, nǹkan tó mọ̀ nìyẹn. Ọpẹ́lọpẹ́ Facebook lọ́sẹ̀ tó rí side job kún ìjókòó àdúrà. Ṣé ti rí, wọn ò lè sọ̀rọ̀, wọn ò lè sọ wípé George o, òun ló bá wa náà parí ìjà o, but ó wá ń lẹ́nu ẹ àwọn lọ́ọ̀yà Tani Ọlọ́run, wọn cooperate, wọn ṣe gbá, wọn ṣàwo, nígbà tí lọ́ọ̀yà Tani Ọlọ́run ẹyọ kan tó sọ fún yín wípé òun ò ṣe mọ́, òun ti fẹ́ withdraw PO tóun gbé wọlé, òun ò dẹ̀ bá Tani Ọlọ́run ṣiṣẹ́ mọ́. Kí ló dé tí George ò ṣe sọ pé ó yá, ẹ jẹ́ kí Olóbì kó represent ẹ̀? Simple. Kí Olóbì dẹ̀ gbé bail application tiẹ̀ wọlé. Àwọn wèrè onírìyẹ̀. Ẹ máa gbọ́, àti fẹ́ parí show. Ibi tẹ́mi fẹ́ gbé jáde fún yín nìyẹn, àbòsí wèrè. Ọlọ́run ò ń ṣe Ọlọ́run alábòsí. Ọlọ́run, wọn ti ń parọ́ mọ́ Ọlọ́run látijọ́ ìjọ yìí. Àwọn wèrè ti ń parọ́ mọ́ Ọlọ́run ní Ọlọ́run ló ń bá Tani Ọlọ́run jà, Ọlọ́run ló ń bá Tani Ọlọ́run jà. Ṣé ti rí? Ṣé Ọlọ́run ló ń bá Tani Ọlọ́run jà báyìí? Ẹ jọ, ẹ̀yin èèyàn gidi, ṣé Ọlọ́run ló ń bá Tani Ọlọ́run jà, àbí àwọn people yìí lọ́sì ń bá Tani Ọlọ́run jà? Ẹ dáhùn ẹ̀ fúnra yín. Ṣé Ọlọ́run ló ń bá Tani Ọlọ́run jà? Because alábòsí ayé àtọ̀run ni yín. Ẹ wá dé tẹ máa ṣẹnu yánmọyànmọ, gbogbo ẹnu wọn ní jágbajàgba. Èyí kan báyìí tó ṣe yín wáǹṣà wáǹṣà, tó lóun kinní kan, ọdẹ ṣe kinní kan, ó ní ẹ Ọlọ́run ló ń gbàjẹ kinní kan kinní kan. Àwọn alábòsí, àwọn onírànùgbà tó yẹ pé irọ́ ni, irọ́ ni wọ́n fi build the foundation ẹ̀sìn wèrè tẹ́ ń gbé kiri. Ẹ ṣe ní máa parọ́ tẹ̀lé tẹ̀lé àwọn tẹ̀ ń tẹ̀lé kiri. Nonsense. Ẹ máa gbọ́ màá yín lọ.
Ní Barrister Adémọ́lá Banks bá tún dìde pé ọ̀rọ̀ tí mo sọ pé òun fẹ́ pé ká fẹ́ withdraw preliminary objection tó ń file, pé òun wà ní kóòtù, òun lòun wá withdraw ẹ̀ fún rárá wọn. Àwọn agbẹjọ́rò yòókù tó wà ní kóòtù náà dìde, àwọn náà sọ̀rọ̀ pé rárá, èmi gbogbo tí mo bá ti sọ náà ló bind àwọn méjèèjì. Adájọ́ náà hold the same position pé nígbà tí ó ti wà ń court, èmi náà ti wà ń court lénìí, mo jẹ́ senior ẹ̀ táàsì sọ pé ní à ń bára wa jà mọ́. Gbogbo tí mo bá ti sọ, òun náà ni ó fìdí múlẹ̀ lábẹ́ òfin. But ó fárígá. Wọ́n jẹ́ bá adájọ́ pé wẹ́ ń tán sọ yẹn náà ni pé èmi àti àníjà àti resolve amicably. So ìgbà tó di pé lọ́rọ̀ ẹ̀ máa di fàmí ń fa ọ́ ní adájọ́ bá ní ó dàbí pé ní àti ṣetán láti jẹ́ kí ilé ẹjọ́ gbọ́ tó wà níwájú àwọn. So ẹ̀ka mú date mi.
Adájọ́ bá
Àti bàbí ní adjournment date.
Adájọ́ bá ó bá bínú wọlé. Adájọ́ bá bínú wọlé lọ, ó bá lọ. Ṣùgbọ́n adájọ́ bá àwọn tí Ìlọrin, àwọn tí wọ́n wà against Tani Ọlọ́run, adájọ́ bá wọn parí ìjà tiwọn. Ṣùgbọ́n èèyàn méjì péré, adájọ́ ò rí ṣe o, ó bínú lọ wá fún wọn ní another date. So ẹ̀yin èèyàn, ẹjọ́ jẹ́. Now I'm going to use this to end this show. Ẹ̀yin èèyàn, ẹ má fọ̀. Ẹ̀yin tẹ́ bá ti ń fọ̀ already pé ìbínú Ọlọ́run ni Tani Ọlọ́run rí, ìbínú Ọlọ́run kọ́ o. Ọlọ́run busy ju gbogbo nonsense tẹ́ ń ṣe kiri lọ. Ẹ̀yin alákatakítí, Ọlọ́run ò ní time fún gbogbo yín pẹ̀lú gbogbo rubbish tẹ́ ń ṣe kiri Nàìjíríà.
Ẹ jọ, àsàtàárọ̀ yìí, $1 is equals to ₦1,200. Ẹ̀rí yẹn jáde kẹ́ ẹ sọ pé ìbínú Ọlọ́run ni. Ẹ̀yin wèrè, ìgbà tí ilé headquarter yín ní Mẹ́kà táyé ẹ̀ bàjẹ́, tí jì gbé, tí gbogbo ẹ̀rí wọn ń lọ ohun tí táwọn èèyàn tó tí jì ń gbé àwọn èèyàn kiri, ẹ sọ wípé ìbínú Ọlọ́run ni. Now, àwọn Israeli àti Palestine, àwọn family yín, wọ́n ń jà ń sìn. Israeli ti fẹ́ẹ́ palẹ̀ ayé wọn run tán. Iye kò ń ṣèbínú Ọlọ́run o, àbí? Ẹ wo bílùú yín ṣe rí ráhùn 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 ráhùn, tí àwọn Fúlàní family yín tí wọ́n ń jí àwọn èèyàn gbé, tí ò sí security, tí ò sí anything, táwọn èèyàn ń kú anyhow. Tó bá jẹ́ pé ìlú gidi, ah, Ọlọ́run, ah, Amẹ́ríkà, mo bẹ́rí fún yín, mo tún bẹ́rí UK, mo bẹ́rí fún yín, kódà Japan, mo bẹ́rí fún yín. Tó bá jẹ́ pé ìlú gidi, ẹ̀yin ṣe ṣáà rí mọ́tò, ẹ rí mọ́tò tó ló l'accident yẹ, wo bó ṣe rí ráhùn ráhùn. Ẹ wo mọ́tò tí wọ́n ń lò, mọ́tò tí wọ́n ń lò ní prison, ẹ wo bílé ayé mọ́tò ṣe rí, ẹ wo bó ṣe rí ràgbà tó yẹ pé gbogbo owó tó yẹ kí wọ́n fi ra gbogbo amenities tí wọ́n nídìí tán ti kó jẹ. Ẹ wo bí mọ́tò yẹn ṣe rí ráhùn ráhùn. Ṣé mọ́tò tí wọ́n fi ń kó èrò láti Èkó lọ sí Ìbàdàn gan, ẹ jọ̀ọ́, kí ni ìyàtọ̀? The only difference ni wípé colour tí wọ́n kùn. Àwọn mọ́tò yẹn gan, ìmí inú wọn ó better mọ́tò tí wọ́n fi ń gbéyàn tó sọ pé àwọn prison, àwọn correctional. Amẹ́ríkà, wọ́n wá máa gbéyàn lọ sí court, ẹ wá sọ pé accident bó l'accident yẹn ti fẹ́ wá? Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, ṣé ẹ rí pé ìbínú Ọlọ́run ní gbogbo yẹ o? Gbogbo àwọn nonsense tó ń ṣẹlẹ̀ nílùú yẹ, ẹ̀yin ò rí pé ìbínú Ọlọ́run ni? Pẹ̀lú gbogbo owó tí àwọn family yín tí wọ́n ń swearing pẹ̀lú Kùránì àti Báíbù tí wọ́n ń kó jẹ, ẹ rí pé ìyẹ èyí ò ń ṣèbínú Ọlọ́run? Orí èèyàn kan, gbogbo yín fẹ́ kú. Orí ta ni Ọlọ́run? Ẹ wá ń pariwo ìrírí Ọlọ́run ni. Àwọn ọ̀dẹ̀ tí wọ́n gbà, àwọn náà wá ń pè sórí iṣu àlùfùfù. Àwọn náà sọ ká ìkọlọ kọlọ béèrè kíní lọ́dọ̀ Ọlọ́run ní. Ẹ̀wù àwọn ọ̀dẹ̀, àwọn I never chop, àwọn I never chop, ẹ gbogbo wọn ń pè, àwọn aláìnírònú, aláìnílàákàyè. Tẹ bá dẹ̀ rí àwọn ọmọ wọn gan, kò ṣeé rí, àwọn ò lè gbé ọmọ wọn síta kó fi yangàn. Wọ́n ń pè sórí iṣọ́ àlìfùfù, wọ́n sọ pé ìbínú Ọlọ́run. Ẹ̀yin èèyàn, ẹ má fọ̀, ìbínú Ọlọ́run kọ́ o. Àwọn tó mú Tani Ọlọ́run náà lọ tí ready láti fi sílẹ̀, kọ́ má fi anything kẹ́wọ́. Tí wọ́n bá ti ready, wọ́n máa fi sílẹ̀. Ṣó ti yé yín? Mo ti sọ láti bẹ̀rẹ̀ show mi, ẹ má wo show yìí ní middle o, kẹ má lọ fi judge. Ẹ̀yin tẹ́ ẹ bá bá mi ní middle, ẹ lọ wò láti ìbẹ̀rẹ̀ títí the end, because mo ti sọ níbẹ̀rẹ̀ show mi pé mi ò bá àwọn tí wọ́n ní case pẹ̀lú Tani Ọlọ́run, mi bá wọn wí o, because of màmá Tani Ọlọ́run, torí màmá yẹn ti lọ bẹ̀ gbogbo wọn, wọ́n dẹ̀ ti jáde báwọn ti gbẹ̀bẹ̀. Mi bá bàbá Òkúta Gidi wí o, mi ò bá wọn Ògo Lọrin wí o, mi ò bá bàbá Làbíbù wí o. Àwọn wèrè social media àfà tí wọ́n ń ṣe tó ń blog, àlìfùfù ní head boy wọn, follow by sàkámàjẹ ẹlẹ́nu jíjóná, olójú bíbó abórajẹ̀bi, àti àwọn chicken wọn yòókù tèmi ò ní dárúkọ, pẹ̀lú bọ̀dà Múmínì tó jẹ́ new apprentice. I wanna be father by force. I wanna be, ó fẹ́ di father by force. Wọ́n dẹ̀ ti wá járáǹkì ẹ̀ níta gbagba pé òun ṣe father. Òun yẹ̀kẹ̀lí yẹ̀kẹ̀lí kìrátàbí ẹ ààrẹ ti ṣe kíní family wa o, ààrẹ ti ṣe kíní family wa o. Àwa náà rí bẹ́ẹ̀ ti ṣe ṣe. Ẹ̀yin alákọ̀rí onírọ́ òṣì, irọ́ ti fọ́ ilé ayé yín, ẹ wá ń parọ́ mọ́ Ọlọ́run. Ọlọ́run ló ń bàjẹ́, Ọlọ́run ló ń bàjẹ́. Nonsense concability. Ẹ̀yin èèyàn mi, ìta ṣètò, èmi fẹ́ sùn torí weekend èmi wọn fi ń sùn ní Saturday. Èní ní Friday gan actually, torí pé holiday kékeré kan wà ní mi ìlọbíṣẹ́, so torí ẹ̀ èmi tiẹ̀ fẹ́ sùn ọ̀sán, torí ọ̀sán làwa wà bí. Mo kàn ní kí wọ́n á sọ fún yín ni gbogbo rọ́, torí pé àjáde, wọ́n ti rí pé mi ì jáde. Wèrè dẹ̀ tún wá ń pa nǹkan tó tún wá bí mi inú jù, tó bí mi inú jù, òun ni olójú jíjóná sàkámàjẹ. Ó tún wá ń parọ́ mọ́ mi wípé èmi ẹ̀yin tẹ̀ ń sọ pé àwọn àáfàá Ìlọrin ló ń Ẹjọ́, ìjọ́ wo ni mo ti sọ̀rọ̀ Tani Olohun gbẹ̀yìn? Ìjọ́ wo mo ti sọ̀rọ̀ nípa case Tani Olohun gbẹ̀yìn? Last video tí mo ṣe, torí pé òun àtàlìfùfù àti bọ̀dá Múmínì ẹlẹ́nu jẹ̀bẹ̀tẹ̀ ó ń bú àwọn òrìṣà wa ni mo ṣe ṣe fídíò, mo ṣe ṣe show ti last week yẹn. Mo dẹ̀ wọ́n wọn, mo ní kó má bú òrìṣà wa mọ́. Ó dẹ̀ bú mi, ó reply mi, ó bú mi during the week. Mo dẹ̀ ṣe another video fún ẹjọ́. Ṣé mo dárúkọ Tani Olohun? Even in that show, I was so so conscious of pé mi ì fẹ́ dárúkọ Tani Olohun because mi ì fẹ́ involve Tani Olohun. Mo ti ní pé mi ní sọ̀rọ̀ nípa Tani Olohun mọ́ because of his mom. It's not as if pé mo ò lè sọ. Èmi ni mo ná owó mi tí mo fi ra data, èmi owó mi tí mo fi ra phone, kò sẹ́ni but tó public space láti rí. Ṣó ti yé yín? But because of ọmọlúàbí, I respected that woman àti abiamọ ara abiamọ tèmi náà. When that woman was crying, rolling on the floor, I was so sad. Ẹkún gbà mí. I felt it within me. Ẹni tó bá ti gbé oyún fún oṣù 9, ó máa understand nǹkan tí mo mean. And I decided to stop talking. Ẹ̀yin wèrè wá lo opportunity ẹ̀ torí pé a dákẹ́. Ìyàwó òòṣà Túnjí náà ó sọ, ó advice wọn ní for now, torí màmá yẹn ti bẹ̀bẹ̀, ká má sọ̀rọ̀ mọ́. A lot of us dè gbọ́, àdẹ̀fẹ́ sọ̀rọ̀ mọ́. Ẹ wọ́n torí pé a dákẹ́, ẹ wọ́n ń parọ́ wèrè, ẹ ń ṣinú. Wọ́n sọ fún yín pé ẹ̀yin nìkan lẹ lẹ́nu, ẹ̀yin nìkan lẹ lè sọ̀rọ̀, ẹ̀yin nìkan lẹ mọ̀rọ̀ pa. Àwọn òtí ẹ̀ ní wá parọ́ fún yín. Ìgbà tẹ́lẹ́dùmarè dẹ̀ máa tú àṣírí yín, tó máa ṣídìí yín síta báyìí, ọwọ́ yín náà lẹ fi ṣe fídíò ta lò. Àbí ṣé mo mú anything jáde láti ibòmíì? Gbogbo nǹkan tí mo lò ń sìn, ṣé ọwọ́ wọn náà kọ́ láti rí? Ẹ mọ̀ wípé sọ̀rọ̀sọ̀rọ̀ kó ṣọ́ra láti sọ̀rọ̀, torí pé òmùgọ̀ ló máa sọ̀rọ̀, ọlọ́gbọ́n ló máa gọ. Ẹ rò pé everybody ni ọ̀lẹ́ ń tẹ̀lé àfa tó ń tẹ̀lé yín, tẹ́yẹ pé tẹ bá lọ yàgbẹ́, ó máa tẹ̀lé yín lọ yàgbẹ́, ẹ bá lọ tọ́, máa tẹ̀lé yín lọ tọ̀. Ẹ rò pé àwọn èèyàn tó ń fi ọpọlọ wọn ronú wà. I know a lot of people did not pay attention to that statement tí lọ́ọ̀yà Olóbì sọ yẹn, tó ní pé àwọn náà ní gbọ́n mi sí omi òtó, tó jẹ́ pé judge ló bá wọn resolve ẹ̀ amicably. A lot of people did not pay attention to it. As soon as I heard that, I was like, "Really?" And these people will come out, wọ́n máa pretend fún wa pé team àwọn ló wà ló cooperate jù, torí pé kò sí anybody tó wọnú kóòtù tó ṣe fídíò yín nígbà tí session ń lọ lọ́wọ́. Nonsense. Ẹ ṣé jàre, ẹ̀yin ìyá mi àtẹ̀yin bàbá mi. A ní rí jù báyìí lọ. Olójú bíbó sàkámàjẹ, mo mọ̀ pé wàá jáde, wàá sọ̀rọ̀, wàá bú mi. Tó bá bú mi, tó bú mi, tó dárúkọ àwọn òrìṣà wa, tó bú mi bó ṣe máa ń package ẹ̀ táwọn èèyàn máa rò pé bóyá òun package á ní ẹwà ìsìlámù ni mo fẹ́ fi hàn, mo fẹ́ fi ẹwà ìsìlámù hàn, èmi ò ní bú, ẹ jẹ́ kí wọ́n mọ̀ bú wa, ẹ jẹ́ kí wọ́n bó ṣe máa wá sọ nìyẹn o. Àwọn wèrè, àwọn alábòsí, ẹ jẹ́ káwọn mọ̀ bú wa, àwọn ò ní bú wọn, á mọ̀ fi ẹwà ìsìlámù, á mọ̀ fi hàn. Ẹwà ìsìlámù òṣìwò ìsìn ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ fẹ́ fi ẹwà ìsìlámù hàn látijọ́ yẹ ẹ̀ ní ẹwà ìsìlámù. Nonsense. Ẹ ṣé jàre, ẹ̀yin tèmi. Any nice evening. Ẹ kílédùmarè jíwárí. Ẹ ṣé gan, ẹ ṣé, ire o.